Good evening, good evening. Ẹ kalẹ́. Mummy Bọ́lá Bùnmi, ẹ kalẹ́. Welcome on the board. Good evening, mummy. Ẹ kalẹ́ ìyá mi, iye ewé mummy, mummy tiwa, Mummy Esabod. Iye ewé nìyẹn o, ìyá mi. Ẹ kalẹ́ o, ẹ kúrọ̀lẹ́ o, oríkunlẹ̀ mo wà màmá. Please share, share, share. Bùnmi Tọ́ntọ́n, I sight you. Please share, share, share. Ó ga o, ṣe é wà? Ẹ káàsán o. Ẹ káàsán, Kánà tí ń kí yín, thank you. Ẹ káàsán, ẹ káàsán. Sister Tóyọ̀sí, ẹ kúrọ̀lẹ́, kalẹ́ o. Ṣé ẹ wà pa? Ọmọ alálùbáríkà, ọmọ àrídùnnú, ọmọ ayọ̀, ọmọ ọlọ́mọ láàrin èrò ń kí yín o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, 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 share. Ẹ share, ẹ share, ẹ share. Ẹ̀yin náà mọ̀ pé mi ò kì í jáde lọ́jọ́ Monday. Ẹ̀yin náà mọ̀. Ọjọ́ ajé mi ti lọ ṣiṣẹ́ ajé. Àwọn ọmọ òṣì kan wà, àsìkò ìgbà tó bá yẹ kíyàn sọ̀rọ̀ fún wọn, táìmù yẹn gangan yẹ kíyàn fún wọn ní bàbá ọ̀rọ̀. Àwọn ọmọ àkúkú bí ṣẹ̀ṣẹ̀ ó ṣànṣẹ́ rádaràdà, àwọn ọmọ òfò, àwọn ọmọ tẹ́nìkan òbí, àwọn ọmọ social worker, àwọn ọmọ bábíyá ńlá. Ẹ ṣí ẹ, ṣí ẹ. Sister Tèmítádé Gold, ìyá mi, mo rí yín jàre, iṣẹ́ wà. Ẹ kalẹ̀, kalẹ̀ everybody. Ẹ jọ̀ọ́, ẹ ṣí ẹ, ṣí ẹ, ẹ ṣí ẹ. Mo mọ̀ pé àwọn náà ti ready, wọ́n ti gan mú síbi tá a wà yìí, kò bá nǹkan kan dé. Àwọn náà máa ń kọ́kọ́ dé bí báyìí. Àwọn ọmọ àkúkú bí ṣànṣẹ́ rádaràdà, àwọn ọmọ tẹ́nìkan òbí. Wọ́n ní tẹ́ bá bímọ kẹ́ ẹ tọ́ ọmọ yín, gbogbo òbí ẹ tọ́ ọmọ. Àwọn ọmọ tó yẹ kán ti rọ pán kékeré, àwọn ọmọ òfò tó yẹ kán ti boyún wọn jẹ́, kán ti fi wọ́n ṣe nǹkan oṣù. Àwọn ọmọ jàtijàti, ṣọ́mọ leléyìí? Ta ló bí àwọn ọmọ òfò yìí tí ò rọ wọ́n pa? Ta ló bí àwọn ọmọ ìbànújẹ́ yìí? Ṣé èèyàn ló bí wọn àbẹ́ranko? Ìyá yín má fòbò jóná o. Ṣóbò làwọn eléyìí ti jáde àbídì abẹ́nu? Ìyá yín ò rọ́mọ bí. Ọmọ òfò ni yín láàrin láwùjọ ẹgbẹ́, ọmọ òfò ni yín láàrin ẹgbẹ́ yín. Ẹ kì í ṣe ọmọ tó ń tọ́ka sí. Olórí ibú kan jáde láàárọ̀ yìí, ọmọ òfò kan jáde láàárọ̀ ìwèrè, ó ń tutọ́, ó lóun ń sọ̀rọ̀ oníjàtijàti. Olórí burúkú àkúdàáyà abirùn arọbádínà káyé gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ ṣí ẹ. Olórí burúkú ẹ, òun sunkún láàárọ̀ yìí, ó náà ń sọ̀rọ̀, ó lágbàlagbà kan, ó ń fara ní ọmọdé àbí ọmọ òfò, ọmọ rádaràda tó mú àgbàlagbà tó ṣí lábàrá. Ó mọ̀ pa arúgbó làgbàlagbà yẹn kí wọ́n tó ṣí lábàrá o.
Ìyẹn wá kọjú sí ẹ, ó fún ẹ nígbà tí olóyìí rabaraba lójú yẹn ń wò, kò ríran mọ́. Ó wá pariwo, ó wá pariwo síta pàgbàlagbà, àgbàlagbà ti bá tiẹ̀ jẹ́, àgbàlagbà tí wọ́n fún lábàrá yẹn. Ẹ àgbàlagbà tí wọ́n fún lágbàrá tó fún lábàrá yẹn, ṣé ike ló rògbò nà ni? Ike ni àbẹ́ ẹ̀jẹ̀ kan ló ń flò lára àgbàlagbà yẹn. Ẹ wọ ẹ ṣí ẹ, ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ tí dé. Ẹ̀yin ọmọ tó bá ti kọ́ orí mídíà náà máa ti kọ́ yín nà. Wo wo, ìwọ dúró, mò ń padà bọ̀. Ẹni tí mo nídìí gangan mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ dárúkọ yìí. Lọ́lílà wá, lọ́lílà mo ṣì lọ́lílà mo lórí burúkú, ọmọ òfò, ọmọ ìbànújẹ́, olórí burúkú, ọmọ òfò, ọmọ nobody, ọmọ ìyá màdókókú ní Beckham. Well, kò lè dùn mí fún ẹ. Ìgbà tó yẹ pé bákan náà ni wà tábùkẹ́ jọ rí ẹjọ́ ugly bákan náà ni ọmọ ọ̀ràn kíran. Inú òkùnkùn làǹjọ̀nù gbé, inú òkùnkùn náà lẹ gbọ́dọ̀ wà. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ìwọ ọmọ táyé ẹ ti bàjẹ́, táyé ẹ ti tí ò ní rẹ́mẹ́dì mọ́ yìí, olórí burúkú, ẹ̀yin ọmọdé motherless baby dédé yìí. Ẹ ọmọ òfò, ṣe bí ìgbà tẹ́ ẹ sọ̀rọ̀ débẹ̀, ìgbà tẹ́ ẹ jọ sọ̀rọ̀ débẹ̀ náà lẹ ṣe mọ̀ pé ilé motherless baby lẹ ti jọ pàdé. Ẹ̀yin ọmọ tẹ́nìkan ò bí pause and ponder, wàá pẹ́ láyé, ẹ̀mí àgùn, ò ní dàgbà àyà. Olórí burúkú, ẹ̀yin ọmọ motherless baby, ẹ̀yin fẹ́ sọ̀rọ̀ ságbàlagbà. Ó ní nǹkan tágbàlagbà rí tí ojú ẹ̀ fi jìn. Tẹ́yìn ọmọ motherless baby bá rírú ẹ̀, máa kú dànù ni. Ojú inú yín á fọ́, tòde yín á fọ́ dànù. Ìwọ olórí burúkú lọ́lílà mọ́ṣì, lọ́lílà mórí burúkú tó ń mórí burúkú sọ sẹ́nu. Ó ti rí ẹ tán, wọ́n ti mọ̀ ẹ́, wọ́n ti rí gbogbo súrà ẹ pé súrà orí burúkú ni. Olórí burúkú ẹ, blọ́ọ̀gù olórí burúkú tó náà ń ṣe, èèyàn mélòó ló ń kà ẹ́? Olórí burúkú wa tún fi ń blọ́ọ̀gì, ó wá fi ń blọ́ọ̀gì àwọn ọmọ ewé. Jẹ́sì àṣàìtì jàre. Ibẹ̀ ló ti wò ó pé ṣé blọ́ọ̀gì lélẹ́yìn ṣe àbò ń ṣe rádaràda, àbọ̀ ọ̀run ẹ wà ní. Ṣé lè wá jà fún wa ni àbọ̀ wá ba bí jẹ́? Ẹ́ ó wá kó sábẹ́ ewé, ó fẹ́ wá máa fi wá jagun àbí? Ọrùn ẹ wá àìmọṣẹ́ kọ ọmọ ogun, òun ló jẹ́ kó torí bomi gbóná. Ṣèbó ní nǹkan tó gbé ẹ wá sínú ewé. Olórí burúkú, ṣèbó mọ nǹkan tó wá ṣe, ṣèbó mọ ẹni tó wá jà fún. Jọ́ nítorí Ọlọ́run, ṣé ìyá mi ló wá jà fún ni àbí àbó òbá àmọ́ bó ṣe ń lọ? Wò ó, lọ́lá wa ló dẹ̀ mọ̀ mí lànà kó tó dè ní o. Màá gbé ẹ síta bí ọmọ ọjọ́ 8, màá fi ẹnu ba yí ẹ jẹ́, màá fi ẹnu yaṣọ mú ẹ lára. Hey, Jesus Christ. Gbogbo blog àkísà tó kó sórí mídíà láàárọ̀ yìí, kò sẹ́ni tí ò mọ̀ pé ọ̀rẹ́ máa ń pa mí lẹ́rìn nítorí mo máa ń bìlí ipò ti arrive. Kò sẹ́ni gbogbo wèrè tó kọ láàárọ̀ yìí, kò sẹ́ni tí ò mọ̀ pé wọ́n ń parọ́ fún rọ́ọ̀nì náà. Ẹ́ màmá tó kọrúkọ wọn láàárọ̀ yìí, tó kọrúkọ wọn, mi ò ní dárúkọ wọn tó láwọn ilé ẹni àpọ́nlé ni wọn kì í ṣe ẹni àbùkù. Tó kọrúkọ wọn sórí blọ́ọ̀gì láàárọ̀ yìí pé Pásítọ̀ Afọlábí. Ṣé wọ́n fẹ́ fi irú ìyá yẹn, wọ́n fẹ́ fi wé ìyá tó bí ẹni?
Pẹ̀lú ìyá ẹ̀ tó ń dóko tẹ́tẹ́ ń pan káàkiri, ṣó fẹ́ fi irú ìyá yẹn ó fẹ́ fi wé ni? Mo bí ẹ léèrè ni. Irú ìyá yẹn ṣó fẹ́ fi wé ìyá ẹ̀ tó ń dóko tẹ́tẹ́ ń pan kiri ni? Láàrin ọjà Peckham, ìyẹn lálálẹ́ o, ṣó fẹ́ fi irú ìyá yẹn wé ni? Lọ́dún làwọn olórí burúkú, mo tún bí ẹ lẹ́ẹ̀kan sí pé ṣó fẹ́ fi irú ìyá yẹn ó fẹ́ fi wé ìyá ẹ̀ ni? Àwọn ìyá tá à ń sọ̀rọ̀ yìí, àwọn òye lè nálùbáríkà, ó jókòó táwọn ọmọ wọn ni. Àwọn ìyá àdùnnú làwọn ilé, àwọn ìyá tó fi ń tọrọ fún ìyá, ṣó fẹ́ fi irú ẹ̀wé ìyá tiẹ̀ ni? Àtolórí burúkú, olórí burúkú abuké tẹ́jọ wà nílé àwọn motherless baby tọ́jọ́ tọ́ yín dàgbà, àwọn ọmọ aláìníyàá, àwọn ọmọ aláìníyàá tọ́jọ́ wò yín dàgbà ń bẹ̀. Ṣé ṣo fẹ́ fi wọ́n wéra ẹni? Ìyẹn tó yẹ pé ọmọ òfò ní láti lẹ̀, ọmọ tó yẹ pé ìyá ẹ̀, ìjọ tí ìyá tó bí, ìyá tó dẹ̀jẹ̀ lé lórí tí ò ti níyì níwájú ẹ̀, ìyẹn ìyá Adébísí ni mò ń sọ o. Nítorí ìgbà tó kéré tó máa gbé lọ sí motherless baby, kó tó di pọ́n gbé lọ sí motherless baby ni mò ń sọ fún yín o. Ẹ̀ẹ̀mejì ló ti káyà ẹ̀mọ́kùnrin tó ń do, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ilé bàbá pupa. Ẹ wá ní kò ní ráwọn ìyá fín. Àwọn tó ń ta sítórì yín fún èmi ọ̀hún tarọ̀, òótọ́ ọ̀rọ̀ náà ń tà. Ọmọ gbogbo yín dáadáa, àwọn tó mọ̀ yín délédélé ni. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ jẹ́ nǹkan kan yìí. Ìwọ Dọ̀kásì, ó ní látijọ́ tó ti ká ìyá ẹ̀ mọ́bi tán ti ń bá sùn, àtijọ́ yẹn nìyá ẹ̀ ò ti jọ́ lójú náà. Ẹ̀ẹ̀mejì ló káyà ẹ̀ ló kọ́kùnrin mórí ìyá ẹ̀, torí ẹ̀ ló ṣe máa sọ pé kí ìyá ẹ gbẹ̀nu sọ̀hún náà. Inú ilé bàbá pupa tó fẹ́ ìyá ẹ̀ sí ni o. Torí ẹ̀ ló ṣe máa ń bá ìyá ẹ̀ sọ̀rọ̀ anyhow, tó yẹ pé ìyá ẹ̀ ò jọ ẹ́ lójú. Ṣé yẹn nìyó níyà á fẹ́ jọ ẹ́ lójú? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ òfò, àti wọ́lọ́lì làwà lọ́mọ yóò lóbo £10 láàrin ọjà Peckham, gbogbo èèyàn ń sọ̀rọ̀, wọn náà ń sọ̀rọ̀. Olórí burúkú ọkùn ẹlẹ́ náà sọ pé òun ṣe nọ́ọ̀sì náà, àwa mọṣẹ́ tó ń ṣe náà. Olórí burúkú, ọmọ òfò, aṣẹ́wó orí social media ní ẹ̀ náà. Ìwà àti Dọ̀kásì ẹ̀ yàtọ̀ síra yín náà. Ó ugly bí ọ̀bọ ni, torí ẹ̀ ni ò ṣe lè gbójú ẹ̀ jáde. Lọ́ní làwọn àwọn òbí ìyálájà ẹ̀ dá, ìyálájà ẹ̀ ni mo pè é, ọ̀hún bí dá kó gbójú ẹ̀ jáde. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ ṣe é rí. Ó máa ń dára o. Tí kú bá tiẹ̀ máa pààyàn, á jẹ́ ikú tó nice, á jẹ́ ikú tó dáa. Ìwọ ń blọ́ọ̀gì Tina, ó mà ga fún ẹ o. Imagine, ẹgbẹ́ ń bígo, ẹrù ò tiẹ̀ bá ẹ. Olórí burúkú èwo tó jẹ́ pé máṣíìnì ló ń wà káàkiri gbogbo London, skútà ló ń lò náà. Ìwọ ọmọ òfò yìí, irú ẹ wá ládùn pa onítìnà ń dún ẹnìkan jọ nítorí Ọlọ́run. Ṣọ́ọ̀bù ọlẹ́ni tó ń dó ni ṣèbí èèyàn ni, àbó wá yá òbú ẹni, àbó ló ní kọkùnrin má kọnu sí yín, kọkùnrin má pè yín ni, àbí Tina ló ní káyé yín bàjẹ́ kẹ́ má dùn rí ni.
Àbí Tina ló sọ pé kọkùnrin yín kó má bójú wẹ̀yìn ni? Àbí Tina ló ṣẹ̀dá yín ni? Ṣóun ló ní kẹ́ ẹ jọ̀bọ ni? Ṣóun ló ní kẹ́ ẹ jọ̀nà kí ni? Abuké jọ̀bọ, ìwọ jọ̀nà kí. Ó lọ́rọ̀ ẹ̀yin méjèèjì ṣe wọ̀ náà. Ayé yín dẹ̀ wá bàjẹ́, kò wá ní rẹ́mẹ́dì lórí social media yìí mọ́. Àfi kẹ́ máa ràrà bú káàkiri. Ẹni tẹ́yìn ń sọ yìí, tí Pásítọ̀ Afọlábí gan bá rí, ó máa tẹ̀tán ní ẹgbẹ́ ń bígo, ó máa ya wèrè lẹ́dàá o. Ẹ sọ́dọ̀ àwọn yóò ṣìtàn bí yín, ẹ sọ́dọ̀ àwọn yóò fòtó, àwọn ìyá rádaràda tán bí yín, àwọn ìyá tó yẹ pé kókò òkun kọ́ńbọ̀dù ni wọ́n. Àwọn ìyá olórí burúkú yín tó yẹ pé okòkò òkun kọ́ńbọ̀dù náà fi ń ṣayé kiri. Ṣó o ya wèrè ni? Blọ́gì olórí burúkú wo ló ń blọ́gì? Àwọn abirùn wo ló ń ka blọ́gì ẹ̀? Àwọn wo ló ń kà á? Blọ́gì òṣì wo ló ń blọ́gì kiri? Jọ sọ fún mi, èèyàn mélòó ló ń kà? Ìjọ wo ni wọ́n rí tí Manu Adébọ́lá tó blọ́gì àwọn ọmọ ewé rí? Àtàwọn tó ń ṣe blọ́ọ̀gì nínú ewé tẹ́lẹ̀, ìjọ wo lórí tó ń blọ́ọ̀gì ọmọ ewé rí? Tán ti lọ, àtàwọn ètò sì wà ń bẹ̀ sìn. Kó lè bá wọn pé ayé ẹ bàjẹ́, kò ní rẹ́mẹ́dì. Olórí burúkú, ọmọ òfò, ọlọ́yàn rọ́bà, onídìí rọ́bà, ọmọ ọ̀bànújẹ́, aṣẹ́wó orí social media, very ugly thing. Olórí burúkú, ṣòwò bí gbogbo èèyàn ló máa jó ẹni. Ìwọ tó yẹ kó ń ṣòwò fi jẹun lórí Instagram, lórí Twitter, lórí Facebook ni. Ó rò bí gbogbo èèyàn láláyé bàjẹ́ bíi tiyín ni. Ẹ máa ń ṣẹ̀sìn o, ẹ máa rẹ́ni sọ fún yín pé ẹ̀ ń ṣẹ̀sìn. Ó máa ti yá wèrè. Olórí burúkú wa ń sọ déètì orí burúkú, ó gbọ́ déètì ránù jáde. Ó ti ṣí èrè. Jọ́ torí Ọlọ́run, ta nìyẹn help? Ta ló help? Jọ sọ fún mi. Ẹ Tina ó date kinní kan, Tina ṣe kinní kan. Àwa wí tó ní Tina ń date kinní kan, ó ń date kinní kan. Ó date ẹ̀ náà nìyẹn. Lọ bẹ́ sọ́tà, kẹ́ ẹ lọ para yín dànù, ẹ lọ kú. Kí ni ìṣòro ẹ? Ẹ kí ni ìṣòro ayé ẹ? Ṣé Tina ní family ẹ ni? Àbẹ́ni tó ń dó wà ní family ẹ? Olórí burúkú oníṣàǹṣàǹ, ìwọ wá bọ́ síta láàárọ̀ yìí, olòṣì tó wọ kò sí nọ́mà rọ̀kọ́. Aláyé bàjẹ́. Mi ò bá wọ̀ wí ń tiẹ̀, mi ò bẹ́ wí o, torí pé kí ni ẹni tó ń wọṣọ 99p, wọ́n bá fún ló ní £25, ó máa rò bóun lọ ilé ọdún lọ́rọ̀ tiẹ̀. Torí ẹ̀ lólórí búkú ara ẹ̀ ló ṣe fi kàrámọ̀ sí kò sí nọ́mà rọ̀kọ́ tó wọ̀ láàárọ̀ yìí. Ṣó ń ṣòde ìyàwó ni? Ẹ́ ṣé tí wọ́n bá lójú, o ò ní mọ̀ páṣọ tó wọ̀ láàárọ̀ yìí kò kí ń ṣe stone ló wà lára ẹ̀, ike ló wà wájú. Ṣé wò rí pé ike tó ń lọ sìn tó máa ń ṣe bí stone, òun ló kún gbogbo ara ẹ̀ ni? Orí pò ló dà sí gbogbo ara aṣọ ni tó káwọ́ sókè báyìí.
wá kó ike sínú tẹ́rù, wọ́n kó yẹn sínú sílíkì fún ẹ. Bó ṣe ń gbọ́wọ́ sókè ní gbogbo ẹ̀ ń gbọ̀n dànù. Bó ṣe ń gbọ̀nwọ́ ẹ̀ báyìí, tó ń gbọ̀nwọ́ ẹ̀ báyìí, ó ní gbogbo ẹ̀ ń dànù, ó ní gbogbo ẹ̀ ń gbọ̀n dà sílẹ̀. Ní gbogbo kíní wèrè ike tó ẹlẹ̀ mọ́ gbogbo aṣọ ló ń dà sílẹ̀. Jọ́ nítorí Ọlọ́run, báwo lẹ ṣe máa ń fi kú wo oorun náà? Well, ó mọ nǹkan tó dáa náà, kò lè dùn mí fún ẹ, kò lè dùn mí fún wọn tiẹ̀. Mo tiẹ̀ gbọ́ pọ́n sọ pé wọ́n tún mú gbò. Well, mo mọ̀ pé ìṣorí gbó tó mu yẹn, èmi kàn rò ẹ́ ni pé iná gbó tó bá lọ ta sí aṣọ wèrè tó wọ̀ yẹn, wàá jóná láyé, wọn á gbọ́ lọ́rùn. Torí mo gbọ́ pé òun mu gbó mẹ́ẹ̀ tó tún wà lára ẹ̀. Brọ́dà tèmi, ṣé mo pé sídìí inú igbó máa ń ta pàrà ni? Ó bá lọ ta síbi aṣọ yẹn báyìí, tó bá ta máṣọ rọ́bà tí pé pósí wọ̀ lẹ́ni tó ń pọ́nlé, wàá mọ̀ pé oore kọ́ la buké ṣe fún ẹ. Ìmájì tá a bá wíwá ní wọ́n ń polówó aṣọ. Pé pósí irú ẹ̀ kan náà fi ń polówó aṣọ. Ó dàbí gíláàsì tán gbé aṣọ sínú ẹ̀ tó òkúta ti wá bà. Ẹ mọ̀ tó òkúta tó bá ta ba gíláàsì káàkiri báyìí, ó máa sán pàràpàrà ni. Ó máa rí yàmàyàmà ni. Bẹ́ẹ̀ ló ṣe rí. Elékìísà ń jó lóru. Brother Lexus, mo rí brother tèmi. Torí gbogbo bígẹ̀ tó ń ṣe, ó believe pé kíyàn bóra. Ìyẹn tí gbé pósí ń ṣe, ó believe pé kíyàn bóra. Ìyẹn náà fi ń pè ní bígẹ̀. Kódẹ̀ ti ràkísà kó ti wọ̀ yẹn sọ́rùn yẹn ní bígẹ̀. Ìyẹn ló ń pè ní bígẹ̀ lọ́dọ̀ ara ẹ̀. Ó ga o, ó ga o. Ẹjọ́ ẹ̀yin tèmi, ẹ wọ aṣọ kẹ tó rà o. Tẹ bá fi aṣọ, tẹ bá fi aṣọ gidi, àwọn aṣọ kí náà ti ń pe stone wọn yẹn, ẹ lọ sọ́dọ̀ Àbíkẹ́ Jagaban. Àwọn Swarovski tó múlẹ̀, ẹ lọ sọ́dọ̀ ẹ̀, kò pé méjì. Àwọn aṣọ tó bá ski, ẹ lọ wo aṣọ tó wọ̀ yẹn, ẹ mọ̀ pé stone kan ló wà lára ẹ̀. Àwọn ike ìgbàlódé tí máṣíìnì ìgbàlódé tó ń ṣe ń sìn, tó máa ń gé bí stone, òun náà kó sára aṣọ. Torí ẹ̀ mo ṣe ń sọ fún pé kó má sùn mọ́ná, káyé ẹ̀ má bàjẹ́ finally. Tó bá dẹ̀ máa fa gbó ẹ̀, kó bá ẹ wèrè, kò sí nọ́mà rọ̀kọ́ tó wọ̀ kó bọ̀ jùnù. Olórí burúkú àwa wí tán, ó wá ń dárò, ó ní màmá kan bú ọmọ, màmá kan ṣe kinní kan. Oh God. Jọ gbé pósíta ló ṣépè fún ọmọ jù lórí social media yìí. Ìwọ ló máa rọ́mọ tẹ́ ṣe DNA fún. Ìwọ ló máa rọ́mọ tí ò dáa. Ọmọ yìí kan náà ní o, ìwọ ló máa rákọ bí ẹ tó ti lọ lé tàràrà. Ìwọ yìí kan náà ní o. Ìwọ ń pèrè lábíàmọ́. Ìwọ ń pèrè lábíàmọ́. Ṣé ìwọ wà nù àbíàmọ́? Àbíàgbà níwọ̀ náà. Àbíàgbà níwọ̀, ìwọ ò sínú wọn. Ìwọ náà ń sọ̀rọ̀ bí èpá alálùbáríkà obìnrin ni ẹ́. Ìwọ náà ń sọ̀rọ̀ bí alálùbáríkà obìnrin. Ṣé ìwọ ti gbàgbé ni? Ọmọ méjèèjì tó bí sáyé rẹ̀ ti fẹnu pa wọ́n sáyé. Ìgbà tó bí ìbejì, Ìgbà tó bí ìbejì tó náà bí ìbejì, Sister Tóyìn, mo rí yín sister mi. Méjì méjì lọmọ tó bí sáyé. Ibi táyé ẹ bàjẹ́ dé òde lọ́wọ́ fún àwọn ọmọ tó wà láyé. Tó bí ìbejì tó náà bí ìbejì. Ó wá ní ìbejì ti kú, ó rí pé ó ti ṣẹ̀ sí. Ṣé o mọ̀ pé àwọn tó wà nílẹ̀ ló ń tọrọ ọkú fún ni? Ṣé o mọ̀ ẹ mọ̀ ọ̀rọ̀ ni? Ibi táyé ẹ bàjẹ́ dé tí ò ní rẹ́mẹ́dì. Ó lanu ẹ lórí social media, ibi tí almost 2,000 people ti ń wò ẹ́. Ó ní àwọn ọmọ tó bí wọ́n ti kú. Jọ nítorí Ọlọ́run, ṣàbíamọ́ ni wọ́ ìyá àbá bí agba. Tó bá ń pe àwọn abiyamọ gbépó sí, shut up, shut up. Tí ẹ má máa sọ pé yẹ ẹ́, má máa sọ pé ọmọ jáde lára ẹ̀. O ò ní ìdárò kan tó lè dárò lórí ọmọ kankan. Jẹ́ kí n tún ṣọ̀kẹ́ ń bíbà ìgbépo sí. Ṣọmọ kan bí wa dáadáa jura wa lọ? Nítorí ó sọ pé àwọn ọmọ kékeré kan, àwọn àgbàlagbà kan máa máa bú ọmọ kékeré kan. Jọ, ọmọ kékeré tó bá fẹ́ nálùbáríkà, ṣó yẹ kó bú àgbàlagbà ni? Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe lórí social media yìí, gbépo sí, ṣó ti gbàgbé ni? Ó kó ọmọ mẹ́ta tíyàn bí, ó kó síta, onílé ló lọ tààràrà. Ó rí pé onítọ̀hún lásán kò update fún ẹ, kò tiẹ̀ mọ̀ bóyá òun exist. Kó lè bá mọ̀ pọ́n bí wa re jura wa lọ. Kó lè bá mọ̀ pé a ní àlùbáríkà yìí jura wa lọ. Torí ìwọ náà ó sọ ni, ó ní àwọn kan lórí show tó ṣe lénìí ni o, ó náwọn kan ràgà bo ọmọ wọn, ó náwọn àgbàlagbà kan ràgà bo ọmọ wọn, ń bú ọmọ ọlọ́mọ. Nítorí pé kí ni? Ọmọ wọn gbọ́ràn sí wọn lẹ́nu ni, ọmọ wọn ò kí ń ṣọmọ òfò. Tí ó bá kí ń ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n ti rí ẹ̀dẹ́ èèyàn kan tó máa gbé ọmọ ẹ̀ síta, tó máa máa kọ ilé ló lọ tààràrà, tí ò dẹ̀ ní fún ẹ lésì? Ọmọ tó wà láyé tí ò tí ì kú, tí ò dẹ̀ fún ẹ lésì di èní yìí, kò dẹ̀ update fún ẹ látàárọ̀ dalẹ́ rí. Kó lè bá mọ̀ pé ẹ̀kọ́ tí ìyá ẹ̀ fún un, kó lè bá mọ̀ pé àwọn abiyamọ tún ju abiyamọ lọ. Wò ó. Jọ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ wo náà ti sọ fún Dọ̀kásì Kékẹ́mi tó ti bẹ́ síta tó wá ń bú àgbàlagbà? Ṣèbí Tina, kò sí nǹkan tó tí ì sọ. Nǹkan tó dùnyàn jù láyé ni pé kí o máa gbọ́ àwọn èèyàn ṣépè, ó dẹ̀ ń wù ẹ́. Ọmọ tí ò tí ì kú tó wà láyé tó ń kọrin pé ilé ló lọ tààràrà. Èyí yẹn ò fún ẹ lésì o. Ìyẹn náà ń pè ní ẹ̀kọ́ lékìyàn bí ọmọ, kọ́mọ yẹn tuntun rẹ̀ bí. Ó ti mọ̀ pé ní òfò ẹni àṣetánì níyín, ẹni títí ẹ ti jóná, ẹni títí ẹ ti jóná níyín, ẹni títí ẹ ti bàjẹ́, kò fẹ́ kẹ́ koná mọ́ ti tòun ni. Torí pé kí ni? Ó gbẹ̀kọ́lé, ó dẹ̀ practice ẹ̀. Ó mọ̀ pé ìyá tó bí òun ò gbọ́dọ̀ bá òun nírú nǹkan tó jọba yẹn ni. Ẹ̀yin ò ti wá rí sí pé ọmọ àṣetánì nìyí ni, ọmọ tí ò sálùbáríkà ní ara ẹ̀, ọmọ tó fi ń ṣe ọmọ.
Ṣé àlùbáríkà wà ní ara àwọn gbépósì ni wàá máa nu òbò ẹ ní wàá máa nu òbò ẹ lábàrá níwájú ọmọ tó bí? Wàá máa jíjó ẹ̀sìn, wàá máa jíjó ìyàkáwò níwájú ọmọ tó bí. Ọ̀ ń wò ẹ́ láwò sunkún, òun wo ẹ láwò rẹ́rìn-ín. Ká má rí ẹbí kan tó máa pè é pé ìwòfò ló ń wù yìí. Mo dẹ̀ sọ fún ẹ lọ́jọ́ kìíní àná, mo nígbà tí ìyá ẹbí ẹ tán ló ya wèrè, ó ló ní báwí. Ìyá ẹ ṣì wà lọ́gbà wèrè di sí i. Ó ń dìnnà ìyá tó bí ẹ lọ́mọ. Tó dẹ̀ yé mi tó yí ẹ tó mọ̀ pé ìyá ẹ ṣì wà lọ́gbà wèrè. Sọ fún mi o, irú ọ̀rọ̀ wo wà nírú ẹ fẹ́ sọ? Gbé pósí. O bímọ méjì láàárọ̀ ọjọ́ ẹ, ikú ò sí lọ́wọ́ ẹ. Ìkejì, wọ́n wá ń pè ní anagbépósí láì tí ì kú ẹ. Ṣé wọ́n ti pé mo ti sọ̀rọ̀ yìí fún ẹ rí? Ó sọnà ní Anamáyọ̀wá. Ó sọ ọmọ ní Anamáyọ̀wá, wọ́n sọ di anagbépósí mú ẹ lọ́wọ́. Ó ò dẹ̀ sun oorun mẹ́ta. Ṣé yẹn gun òtún ẹ jókòó kó orí yẹ? Wẹ́n o ò lè róná. Torí wọ́n fúnra rẹ̀ ó lanu pa àwọn ọmọ tó bí ti kú. Ó lanu ó à ipa àwọn ìbejì tó bí ó ti kú, ọmọ méjì náà dẹ̀ ló wà lọ́wọ́ ẹ. Tó dẹ̀ bí ìbejì kankan. Ṣé o rántí? Tó ń tọrọ kú fáwọn ọmọ tó wà lára ẹ, tó tara ẹ jáde. Nínú ara ẹ ń tọrọ kú fáwọn ọmọ tó wà láyé, àwọn ọmọ tó tara ẹ jáde. Jọ irú ọ̀rọ̀ wo wà nírú ẹ fẹ́ sọ? Irú ọ̀rọ̀ wo sọ fún mi? Olórí burúkú yẹn tó pe rẹ̀ ní lọ́lí làlófò lọ́lí òfò. Olórí burúkú ẹyọ kan tó bí láyé lọ́run náà ti gbà lọ́wọ́ ẹ. Gbogbo yín pa ẹ ríra yín è. Ṣé wá rí i pé gbogbo yín olórí burúkú ń ṣọ̀rẹ́ ẹni àdánù lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta? Ṣé rí pọ̀rẹ́ ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta wọ̀? Òun ló jẹ́ kí n kọ nǹkan tí mo fi táìtù ẹ̀ yẹn. Ṣé rí pé olórí burúkú ń ṣọ̀rẹ́ ẹni àdánù? Ẹ̀yin náà lẹ́ ń láti bára yín ṣe. Olórí burúkú lọ́ní làwa ló ń gbọmọ tán lọ́wọ́ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fẹ̀bò kiri orí Instagram. Ẹ rí páyé ẹ̀ ti bàjẹ́. Olórí ibú ètò wá pé rẹ̀ ní eyín olòṣàbùké, aláṣọ kò sí nọ́mà rọ́kọ́, onílara, onílara orí social media. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, olórí ibú yẹn náà bímọ ẹyọ kan ṣo kò lè wò ó, abímọ má wò. Lójú ọmọ ẹ̀ ó máa ní kọ́mọ òun gbé fídíò dání. Á wá kọjú sógiri, á máa jíjú ẹ̀sìn. Ọmọ á tún máa sọ fún ìyá òfò wojú òun kò ní lè wò ó. Gbà tó torí pé kí ni kò fẹ́ kọjú sí kámẹ́rà tó wà lọ́wọ́ ọmọ tó ló ti mọ̀ pé bọ́ra lòun. Ẹ̀yin ò wá rí pé olórí burúkú pàdé wèrè, olórí burúkú. Ẹ rí páyé wọ́n ti wá bàjẹ́ tù, wọ́n ti gé fọ̀. Ẹni ẹ̀sìn mẹ́ta pàdé ara wọn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, inú àwọn mẹ́tẹ̀ẹ̀ta èwo lẹ fẹ́ gbé yẹ̀wò? Torí ọ̀n ní ọ̀rọ̀ méjì tó máa fi búyànjú pọ́n bá ẹ sùn, wọ́n fẹ́ díẹ̀, wọ́n sì díẹ̀. Because why? Nǹkan tó láàárọ̀ ọjọ́ ayé wọn láti kékeré wọn ni.
Kíyàn tó káyà tó bí mú orí ọkùnrin míì nínú ilé ọkọ tó fẹ́. Ẹ rí. Ẹ̀yin èèyàn tó bá bú lè bú tó jọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, kó nítọ̀hún má tara, kó ẹ má jẹ́ ó ta yín lára torí nǹkan tó rí ni. Màámi, ìyá tèmi, ìyá aláyà mi, Mummy Lọrẹ Martins, welcome on the line. Mo gbé fún ẹ màmá, ìyá alálùbárí kò rí ẹ wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dá love bolẹ̀ fún ìyá mi, Mummy Lọrẹ Martins. Àwọn ìyá tó fi ń ṣàdúrà fún ìyá yàtọ̀ sáwọn yóò fò kan. Ìyá tó bímọ àwọn alálùbáríkà, iṣẹ́ gidi làwọn ọmọ wọn ń ṣe. Ọ̀n fẹnu ṣe ẹnu kọ́. Tó bá ń wá nọ́ọ̀sì, tó bá ń wá lọ́ọ̀yà, lọ sọ́dọ̀ Mummy Lọrẹ Martins, wàá bá ń bẹ̀. Àwọn alálùbáríkà tó tara ẹ̀ jáde, àwọn ọmọ ọ̀dùnnú yàtọ̀ sọ ìyá táwọn ọmọ ẹ̀ ń ṣàdúrà fún ní gbogbo ìgbà, 24 hours ni pé ìyá mi, wàá jèrè mi. Yàtọ̀ sí ìyá tó lọ ń dóko tẹ́tẹ́ ń kọbọ̀, tó ń dóko òṣì kiri ní Pẹ́kàmù, ìyá tó ń ṣẹ̀sín, tó ń mutí kiri, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ jàmó ló ń do kiri. Yìí lè wá rò pé irú ọmọ òfò báyẹn, kí lẹ respect? Báwo lẹ ṣe rò bó máa búyọ níyà? Àwọn ọmọ tí kinní kan òbí, àwọn ọmọ àlè, àwọn ọmọ ọ̀ràn kíran, olórí burúkú ń bẹ́ ní àdánù ṣe, àwọn ẹni òfò, àwọn ọmọ òṣì tó jẹ́ pé ilé ọmọ aláìníyàá náà ti tọ́ wọn dàgbà. Irú ẹ̀kọ́ wo làwọn yẹn fẹ́ ní? Tó dẹ̀ yẹ pé wèrè inú wọn tó wá láti Nàìjíríà àti kékeré ni ò ti mọ nǹkan tó ń pè níyà. Kò ní love of mother rí, kò mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́ ìyá náà. Báwo ni ò ṣe ní fìyà oníyàá ta yín? Ṣọ́mọ làwọn eléyìí. Àwa wí, mo wá fẹ́ padà lọ sí ọ̀dọ̀ olórí oko bámbàm. Tó a lè mami aláṣàbí by 1 million. Ìyá tó ń jẹ tó tún ń fúnyàn jẹ, ìyá alálùbáríkà. Ìyá tó yẹ pé àwọn ọmọ tó tinú ẹ̀ jáde, bó o fi ẹwà wọn tọrọ, wàá fi ìwà wọn tọrọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí là ń fẹ́ ju pé kọ́mọ wá fún wa nísìnyí lọ? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjọ tẹ ti ń rí Tina, màmá ló máa ń gbé fídíò sí lójú, gbogbo yín lẹ mọ̀. Kò déédéé gbé fídíò sí rẹ̀ lójú báyìí rí. Ṣé gbogbo ìwà tó ń wù sẹ́yìn wíwà àṣà lára ẹ̀ bí àwọn ọmọ òfò yìí? Ṣẹ́yìn rí kó sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò nálùbáríkà, ọ̀rọ̀ tí ò mọ̀gbọ́n wá rí? Ṣé ẹ rí lára ẹ̀? Ẹ wo àwọn ọmọ títí náà tó, ẹ wò bára wọn ṣe balẹ̀. Kò kí ń ṣọmọ tá máa máa mú rìn títì, tó máa máa fò léńgéléńgé, tó máa máa fò bí ọmọ ọ̀ta. Àlùbáríkà ọmọ ẹ̀sà board aside you. Tó yẹ pé ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ọmọ kékeré, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tọ́ọ̀gì ni. Ọ̀nà ẹni tó bá bí ni làájọ ṣá. Dáńsákì ẹ̀, màmá Aláṣàbí by 1 million. Màámi, ìyá mi, ìyá àdùnnú, ìyá tó bímọ tó tọ́, àtọmọ àfẹnubí o, àtọmọ àfòbò bí, àtẹ tó fẹnu bí, àtẹ tó fojú bí, èwo ló máa tó máa sọ̀rọ̀ fún tán ní gbọ́nú wọn? Nǹkan tán máa ń sọ nìyẹn. Wọ́n ní nǹkan tí èèyàn bá ń ṣe inú ilé ló máa gbé déta. Bí ilé bá da, bí ò bá da, àwọ̀ ní kẹ́ ẹ wò. Torí pé kí ni màmá tọ́ ọmọ ẹ̀, ó ń yàn òun ju ìyá tí yín ò tọ́ yín, ó fòbò jóná ni. Wasting product ní.
Ẹ̀yin ọmọ àkúkú bí ṣọ̀ṣẹ́ ràdàràdà. Ẹ bá mà ti kún kékeré, ẹ bá mà daṣọ àṣírí bòyá yín. Ọlọ́run o, bí ìyá bá ṣe rí lọmọ máa ń rí. Ẹ wá Débísí, ẹ wò sọ̀rọ̀ ẹ̀ lórí mídíà, lórí social media. Báwo lẹ wá ṣe fẹ́ kọ́ ọmọ ẹ̀ rí? Ẹ sọ fún mi. Bí ìyá bá ṣe rí náà lọmọ ṣe máa rí, kò nídìí. Ọlọ́run, mo bẹ̀ ẹ́ o, mo bẹ̀ ẹ́ o, wọlá títóbi ẹ lénìí. Má fún mi lọ́mọ tí gbogbo ayé ń dá ìpèjọ fún o. Tán bá sọ yí pé ta ni ó dá ìpèjọ fún nínú ayé yìí, Dọ̀kásì jẹ́ kan lára wọn. Wọ́n bá dẹ̀ sọ pé ta ló ètì, tán bá ta ló ètì jù lórí social media, Dọ̀kásì ọ̀gá ọ̀gá ló jẹ́ lórí social media yìí. Ẹ jẹ́ n ṣe example fún yín. Ṣé ẹ rántí ijọ́ tí màmá ń ṣe show tí Kọ́lá Adétúnmọ̀bí pè wọlé, tí màmá sọ pé à ṣé o mọ̀ pé ọ̀n láìkí símíà? Ó ní wá o, ó náà ọ̀n láìkí símíà o. Ó lẹ́ni tán ètì jù lórí social media yìí tí gbogbo èèyàn mọ̀, ó ná Bukky Ọ̀ṣìn ni òkété, ìyẹn Dọ̀kásì. Ó làwọn èèyàn ètì jù lórí mídíà, ọmọdé ètì ẹ̀, àgbà ètì ẹ̀. Tó bá sọ̀rọ̀ lọ wá sí, tó bá sọ̀rọ̀ lọ sẹ́yìn, people love me, people like me. Ibẹ̀ lélẹ̀ máa ti mọ̀ pa ayé òfẹ́, ayé òkò jẹ́. Àwọn tó bá fẹ́ ló máa sọ fún ẹ pé a fẹ́, àwa nífẹ̀ẹ́. Ọ̀n kì í polówó love, ọ̀n dẹ̀ kí n ra with by force. Ọ̀n kì í ra love. Ìwọ lọ́lìlà ló fò lọ́la ṣíìtì olórí bú ọmọ. Ìwọ táyé ẹ ti polúkú muṣu. Tó jẹ́ pé Ewé Nation fi èpè sìn ẹ́ lọ ni. Ayé tiẹ̀ wọ gán mọ̀ pa ayé tiẹ̀ kò nídìí pọ́n ṣàlàyé fún ẹ. Nítorí pé kí ni? Ìgbà tó ti gbọ́wọ́ òfò wá, ọwọ́ òṣì pé aláìdẹ èèyàn ni ẹ́. Táwa gan ti mọ̀. Làwa gan ti dúró tiẹ̀ pé wọ̀ àná máa lọ ni. Èpè la máa fi sìn ẹ́. Lílọ lílọ ló ń kẹ́yìn bọ̀, ibọ̀ yóò máa lọ ni. Tó bá block ya kì í like ẹ̀ kó sì lọ. Tó bá ṣọ déètì a kì í like ẹ̀. A kì í ṣì ẹ̀ olòṣì. Ẹ jọ̀ọ́, ṣó possible ni? Ìgbà tó yẹ pé tíyàn wà nú ewé, tó lòun wà nú ewé, tó wá yẹ pé CMS sim card ló ẹ̀ǹdì gbé sí ayé ẹ̀ sí. Ló wá tó yẹ pé CMS ló wá ń bẹ́ẹ̀ polówó, ibẹ̀ yẹn gangan láti fura pé iṣẹ́ olóńgbà polówó, iṣẹ́ gidi ló ṣe nú ewé o, iṣẹ́ taguntagun ló ṣe. Ṣé wọ́n ló máa sọ fún wa pé ọbẹ̀ tá à ń jẹ dùn ni? Àbáwá la máa sọ fún yín pé ọbẹ̀ yìí dùn. Àwa mọ̀ pọ́bẹ̀ yẹn ò dáa náà, a mọ̀ pọ́bẹ̀ yẹn kan iyẹ̀pẹ̀ ni, kò ṣeé jẹ ráìsì, kò ṣeé jẹ̀bà, torí ẹ̀ la ṣe. Ìwọ wá ń polówó lọ ní làwà. Ibẹ̀ ni mo ti wò pé wèrè lẹ́jọ́sẹ́ máa wo eléyìí olóòórùn yìí. Ṣe rò bẹ́ẹ̀ ní brain? Àwọn táyé wọn ti bàjẹ́ tó ń wẹ́ni kúnra yìí. Ìwọ tó yẹ pé ìwọ Dorcas àti Lọlí Lawal nílé ọmọ aláìníyàá lè dàgbà sí nà. Lọlí Lawal tún wá bímọ ẹyọ kan ṣo. Wọ́n tún gbà ń lé ọmọ aláìníyàá. Ẹ rí i pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Ẹ̀yin ò rí pé orí burúkú ti wá jẹ́ tiyín fáínà.
Wèrè kẹta náà, wèrè tó ń wọ kò sí nọ́mà rọ́kọ́, ìyẹn náà bímọ, wọ́n tún gbà á. The same thing ni. Ẹ̀rẹ́gbẹ́ wọn bí, ẹ̀rẹ́gbẹ́ wọn bí, àwọn játijàti, ẹ̀rẹ́gbẹ́ wọn bí. Ẹ kó mọ́lẹ̀, ẹ kó jó sí i. Àwọn SIM card, ẹ̀rẹ́gbẹ́ wọn bí, ẹ̀rẹ́gbẹ́ wọn bí. Lọ́lílà lófò, ẹ̀rẹ́gbẹ́ wọn bí. Àsùké, ẹ̀rẹ́gbẹ́ wọn bí. Wèrè gbajúmọ̀, àwọn tó ń ṣẹgbẹ́ wọn játijàti, ẹ̀rẹ́gbẹ́ wọn bí. Ẹ̀ráyé yín, àwọn ẹgbẹ́ onílara, ẹgbẹ́ olóòórùn, ẹgbẹ́ onídọ̀tí, ẹgbẹ́ elépè, idiot. Lọ́lílà wọ́n ò fọwọ́ ẹ̀kọ́ nǹkan tó darí látijọ́ tí mo ti mọ̀ ọ́. Gbé pósí ò fẹnu ẹ̀ sọ nǹkan tó darí. Ike Labi kò hùwà tó darí. Ẹ rí pé gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Màmá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n padà sórí dìdìrìn tán gbé dìde lánàá yẹn, bọ̀bọ́ tó sọ̀rọ̀ lánàá yẹn kò jẹ́ nǹkan kan, rádaràda báyìí lórí bí ọbẹ̀ ọlọ́kà. Bọ̀bọ́ tó yẹ pé bíi 4 years to 5 years ago, wèrè tó sọ pé wọ́n ń bú ọba nìyẹn o. Ó ṣe record kan, record yẹn gbogbo ọba ilẹ̀ Yorùbá ló bú nínú ẹ̀, torí pé kí ni tí bọ̀bọ́ náà bá ń wo ṣó yìí, àbáwọn abirùn tó sọ kinní sórí kinní wọn kán bá ń ṣí ẹ̀ fún. Torí bọ̀bọ́ yẹn gbogbo ọba ilẹ̀ Yorùbá ló bú lórí kíni, lórí ikú Abíọ́lá. Sista Afusa, ẹ kalẹ́ o. Ó ṣe record ń gbà yẹn, ó ṣe record ń gbà yẹn tó fi bú gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, tó ní gbogbo wọn ló lọ gbowó lọ́wọ́ Abacha. Tó ní ó ní gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, ọwọ́ wọn ní ikú Abíọ́lá ti wá ń gbà yẹn, tó ń gbé gbogbo wọn ṣépè. Ìwọ wá lè bọ́ta. Ṣebí Ọ̀ọ̀ni àná wà nù àwọn ẹni tó bú. Ẹjọ́, ṣé Ọ̀ọ̀ni àná kò ju Ọ̀ọ̀ni ìsìn lọ ni? Ẹ olórí burúkú yìí, ó bú títí, ó bú Aláké Ẹ̀gbá, gbogbo wọn pátá ló bú. Olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí, tó ń sọ̀rọ̀ bíi dìdìrìn yìí, àwọn méjì ni o, Sàámú àtàjígbédà. Olórí burúkú ẹ̀ bú títí, ó bú Aláàfin Ọ̀yọ́. Àwọn olórí burúkú méjì yìí, àwọn dìdìrìn méjì yìí, Sàámú àtàjígbédà, ọ̀rìndì gan ni o. Iṣẹ́ tí ẹ̀rẹ́ tó máa ń sọ pé mò ń gbú ẹ oníwe, ìyẹn rìndì gan. Tẹ bá rí yẹn sójú bá ẹ mọ̀ pé ìdàgẹ̀dẹ̀lú náà ni. Ìbàdàn náà ń gbé olórí burúkú wọn, ebi ń pa wọ́n, ọ̀hún rí jẹ. Kó tó wá di pé Kàsálí gbéṣẹ́ ilé fún wọn. Màámi, ẹ mọ̀ pé confam lèmi máa sọ fún yín, Kàsálí ló gbéṣẹ́ fún wọn. Kàsálí ló gbéṣẹ́ fún wọn. Torí ìgbà tí Kàsálí sọ fún wọn pé kó bóun bú obìnrin tó ń jẹ́ Sábọ̀dù, àwọn yẹn wá bí pé báwo làwọn ṣe fẹ́ bu ẹni tí ò ṣe àwọn. Wọ́n wá sọ fún mi pé àmọ́ wọrí, ó ti bú Ọ̀ọ̀ni rí, gbá tí Ọ̀ọ̀ni Ifẹ̀ wọlé. Òun lolórí ibú yẹn náà, lolórí búkú yẹn náà ń ṣẹnu jágajàga. Bó ṣe wá ṣe wèrè tán, bó ṣe wá ṣe tán ló wá sẹ̀ǹjẹ̀ sí Kàsálí.
Kàsálí send ẹ̀ sí Abuké Ṣùbáínà. Abuké Ṣùbáínà ó send ẹ̀ sí olórí ibú tí ò mọṣẹ́ kọ̀, arìndì tí ò mọṣẹ́ kọ̀, òpònú, olórí burúkú tí ò mọ èjì ẹ̀. Wèrè ara ò tí ì pé 40 o, irọ́ ló ń pa o. Kò mọjọ́ tán bí ni, kò mọ èjì ẹ̀ ní o. Aláyébàjẹ́ ghost ni mò ń sọ o. Ẹbí lè rè pé jọ̀wọ́ náà bí òyìn náà wá gbé fún pé kó wá play ẹ̀, because wọ́n ti mọ̀ pọ́ ọmọ ogun ni, wọ́n ti mọ̀ pọ́ ọmọ ogun ni. Wọ́n sọ pé àìmọ̀ ọṣẹ́ kọ́ ọmọ ogun ló máa ń jẹ́ kó torí bomi gbóná. Òun ló jẹ́ kí gbé pósí torí bomi gbóná lánàá. Èmi tẹ̀ wá rò bí VN tó ṣe bàbàrà kan ní nọ́sẹ̀ǹdì sí ẹ̀. Àṣé kò tiẹ̀ nálùbáríkà, àwọn ọ̀rọ̀ dìdìrìn, àwọn ọ̀rọ̀ adatán. Ṣẹ́yìn ẹ̀yin gan òrí pọ̀rọ̀ tó ń sọ ń bẹ̀ kò wà important ni. Because wọ́n sọ pé gbé pósí àtàbùké 100,000 náà dátán fún ọkùnrin yẹn. Kàsálí fifty, ó fi 50,000 sí láti mú Esabod lásán ṣàsan 150. Ẹ̀rí pàgbàná láti mú Esabod lásán, láti bí Esabod wọlẹ̀, láti mú Esabod wálẹ̀, wọ́n ṣàsan 150. Ẹ̀rí pàgbàná gidi náà gbé dání. Ìyẹn náà dáa. Torí Ọlọ́run ti kọ́ pé yín ò lè ná àkójọ láyé yín. Lórí pọ́n fẹ́ bú Esabod o, kán bú Esabod náà san 150 lé lórí o. Wẹ́ Ewé Nation, adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́. Ẹ̀yin ò wá rí pọ́n ti gbà fọ́n ga wọn ni pé Kàsálí gan ò nóhùn lẹ́nu, kò nóhùn Esabod lẹ́nu. Ṣẹ́rí nígbà tí Kàsálí kọ́kọ́ ń bọ ọjà màmá jẹ́, inú wọn ń dùn, wọ́n ń jubilate pé àti rẹ̀ tó máa bí Esabod wó lulẹ̀. Ta ló wá wó lulẹ̀ o? Ìgbà tí yàrá màámi kọjú sí Kàsálí, obìnrin bí ọkùnrin, ó bí Kàsálí wó ni ní pẹpẹpẹ lórí mídíà yìí. Tẹ́ bá ń gbọ́, ó fọ́ọ̀lù yàkàtà, Kàsálí ṣubú, ó fọ́ọ̀lù yàkàtà ni. Àwọn wèrè wọ́n wá rí pọ̀rọ̀ Kàsálí ò tà mọ́, wọ́n tún wá lọ rẹ́ǹtì àwọn dìndìnrìn. Àwọn dìndìnrìn ń dató eléwì, àwọn arìndìn méjì. Ẹ ìpè kíyẹn náà tún wá bá àwọn ọmọ Esabod lulẹ̀. Ẹ wọ́n ní bí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Lọ́rọ̀ kan ṣá, ìyẹn ṣàtún ti jẹ 150,000 lọ́wọ́ wọn. Ẹ bó ṣe ń lọ ni mò ń jayín sí yẹn. Wọ́n tún sì wà lórí ìrìn o, wọ́n sì ń sáré o, wọ́n sì ń sáré gidi o. Tábàárẹ̀ yìí tẹ wà Nàìjà tẹ mewì ké, màá fún yín nọ́mbà wọn o, màá fún yín nọ́mbà wọn kẹ́ lè bá wọn bú Esabod, kẹ́yìn náà gbowó sápò. Eléyìí náà ń pè níṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ òwòrí ọmọ aláṣẹ là. Ẹ rówó fi ṣọdún Nàìjà o, ẹ kàn sí mi o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu aṣẹ́gita wọn? Ṣé wọ́n ti pè tó jábùké, èyí tó já àbùké yẹn ni ha òun á bu gbogbo Ewé Nation wò ó. Oh God, olórí ibú ọmọ àlè, nǹkan tẹ̀mí ìyá ògbé ló máa ń ra wọlé. Ó tiẹ̀ sọ pé ó máa bí ẹnìkan owó ní gbogbo Ewé Nation. Ah, ó fọ́ Ewé nation tarúgbó wà, tọ̀dọ̀ wà, omidán wà. Ó yá wèrè o. Ìwọ gbé pósí wá ń sunkún ìgbà tán kókò sí nọ́mà rọ́kọ́ sí ẹ lọ́rùn, ó wá ń sunkún. Ẹ́ ibi tó rí burúkú bá ẹ dé, ọ̀nà káṣọdé lánàá alánàá, ó ti jí làárọ̀ kùtùkùtù, ó ti pàtíkẹ́ òfò ibi tí gbogbo àwọn ẹgbẹ́ ẹ ti lọ sóko tán, ti lọ sódò. Ó ti kókò sí nọ́mà rọ́kọ́, ó ti gbé yẹn wọ̀, ó wá ń jíjú ẹlẹ́yà láàárọ̀ Monday. Jọ́ nítorí Ọlọ́run, ṣé wèrè kò sí nọ́mà ọkọ́ tó wọ̀ yẹn, ṣé o rò ó lè dá òwò Àbíkẹ́, ó lè dá wálẹ̀ ni? Torí mi ò understand yẹ. Jọ́ nítorí Ọlọ́run, ṣé aṣọ àkísà tó wọ̀ yẹn òfin wè tá Àbíkẹ́ ń tà ni? Aṣọ tó yẹ kó mú stone oníke wọ́n dá sára tẹ́rù. Bó ṣe ń jó, bó ṣe ń gbọ́n wọ́n bàbá ẹ̀ ní gbogbo ke wèrè tán kó sí ń dànù ní gbogbo yìí, ní gbogbo lẹ́lẹ̀kún. Ẹ jọ̀ọ́, èyí tẹ̀ bá wo fídíò yẹn, padà lọ wò. Àspílà tètè gbé, wọ́n lè delete ẹ̀, torí mo rí páwọn èèyàn náà kíyèsí, èmi kú wà ń bi iṣẹ́. Mo believe pé bí mo mọ̀ pàṣípìlà máa ti gbé, nítorí bó ṣe ń ju ọwọ́ báyìí ní gbogbo ẹ̀ ń dànù, gbogbo kọ́lọ̀kọ́lọ̀ kan dà sí ní gbogbo yẹn ń dà wálẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, báwo ló ṣe máa fi tẹ́rù ló máa fi wé chiffon gidi? Ó dẹ̀ rá àwọn voile lace, àwọn aṣọ, àwọn voile lace gidi tó jiná tàbí kẹ́ńtà, àwọn ìgbàlódé. Èmi ìyàwó àspílà rèé o. Ẹ́ ó wá fẹ́ fi wé tán fi rán kọ́tìnì tó tà fún màmí aláṣàbí. Àná máa ń pọ́n rẹ lé. Mo ti sọ lórí show mi rí, mo sọ fún yín pé Dọ̀kásì wọ́n ṣe gbé kúrò nínú oko Èkìtì àbí gbogbo wèrè ti wá náà, gbé lọ sí airport direct, from airport to London ni. Kò mọ nǹkan gbàlódé, kò lajú. Ẹjọ́ ìjọ tẹ́tí mọ Dọ̀kásì tó lòun ti múra, ìjọ wo lẹ́yìn nǹkan tó da lára tiẹ̀ gan rí? Olórí ibú wá mú fìlà òtútù, ó gbé lé jàlámíà nínú ilé, ó lóun ń ṣe fídíò. Ẹjọ́ ẹ máa wò ó, tó bá ń ṣe fídíò ọ̀hún, tó bá ń ṣe fídíò, á máa wọ̀ tún báyìí, á máa wò sí ni, á máa tẹ fóònù, á máa fi control fítà tó fi ń fìtà rẹ̀. Kọ̀ǹpútà wà wájú, á máa wọ̀ tún, á máa wò sí, á máa wo wájú. Ẹ́ kò ní yí ọrùn kẹ́ má bàa fura o. Tó bá sọ fún yín pé fóònù ń dún, irọ́ ló pa ó, lọ tún kíní fìtà ẹ̀ ṣe ni, ó ń tún ṣe ni. A sọ fún yẹn jẹ́ ń gbé kànlí fóònù, bátìrì mi ti lọlẹ̀. Asẹ̀tì kan sọ́kan, asẹ̀tì kan sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, asẹ̀tì kan sẹ́gbẹ̀ẹ́ òsì. Àwa mú rìmúùtù dání tó fi ń kọ̀ǹtró ní inú kọ̀ǹpútà tó ń lò. Ṣáyé fẹ́ parẹ́ ni. A máa ṣe nǹkan, a máa ṣe nǹkan lórí mídíà o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé irú àwọn tó lè gbéra wọn sí gbangba irú wọn ló ń bùyàn? Lọ́lí làwà lẹ́nu òkùnkùn, ẹni àdánù.
Dorcas ẹni òkùnkùn, ẹni ègbé. Àwọn méjèèjì ẹbọra ni wọ́n, ugly mú tẹ́tẹ́. Ṣe é rí lórí èyí tí mò ń sọ yìí, èyí tó bá bí ìyá lájà ẹ̀dá nínú yín, èmi ń sọ mò ń fọwọ́ gbáyà ni. Èyí tó bá bí ìyá lájà ẹ̀dá nínú yín, ẹ gbé píṣọ̀ mi àbí kẹ gbé píṣọ̀ ìyá mi kẹ tó wá ríran wò. Ìjà ń bọ̀, ìjà ò tí ì dé, ó sì ń pákéjì ara ẹ̀ ni. Ẹ mọ̀ mí lánàá kó tó dé nù. Èmi ò sínú àwọn tó máa ń lẹ́nu, èmi ò kí ń fẹnu ṣe. Wo ìwọ wèrè gbajúmọ̀ yẹn, ìyá ń bọ̀, ìyá ń bọ̀ gidi ni. Tó bá rìn London kó máa bójú wẹ̀yìn, ìyá ń bọ̀ gidi ni o. Ọ́n mìíràn débi pé, ọ́n mìíràn débi pé, wò ó, ọ́n máa ní kẹ̀dí ẹni. Ọ́n máa rìn ẹ́ sí òwò ọmọlúàbí ni, má wọrí. Wàá ṣẹ̀sín láyé, ọ́n máa gbọ́ lọ́run. Ta lẹ ní kí n block? Ẹ jọ̀ọ́ ẹ kàn fún mi lórúkọ ẹ̀ ni. Olórí burúkú ẹ̀ kàn lè bá sọ pé ó gbalé mi. Olórí burúkú wá, ó wá ra wallpaper, ó lẹ̀ mọ́ gbogbo ara lé. Shameless people, àwọn tọ́nà òdùnnú tó ń lá ṣúgà, akọ jẹ̀díjẹ̀dí ló máa pa gbogbo yín. Èyí ọjà, o ò nájà kankan tó ń tà, ó máa ń lọ gbọjà ní ṣọ́ọ̀bù ni. Orúkọ ẹ̀ ní ẹ kàn fún èmi, ẹ má stress ara yín. Ọmọ àlè ni wọn ò lè má wà bí ìṣèbọn, ọmọ ọ̀rọ̀ ni wọ́n, ọmọ àtiró ni wọ́n. Olórí burúkú gbé pósí àtàwọn yòókù ẹ̀, fake account kọ́wọ́ wọn, fake account tán ń lò ní. Àwọn náà mọ̀ bí ìyálàjà wọn dákan gbójú wọlé, wọ́n fẹ́ kú ni àbọ̀n fẹ́ yè. Ẹ ní rájé jẹun. Ẹ̀yin olórí burúkú mẹ́tẹ̀ẹ̀tọ́ mọ́, ogun ló máa fẹ̀jẹ̀ yín wẹ̀ dànù. Ẹ̀yin ọmọ òṣì, ẹ̀yin ọmọ tẹ́nìkan òbí yìí. Olórí burúkú lọ lílà wá, ìyá olóbò, ìyá olóbò tẹ́tẹ́ ń kọbọ̀, ìyá ẹ̀ tó ń dó káàkiri, ìyá ẹ̀ tó ń dó káàkiri ní London, ìyá olórí burúkú tó ń dó ní tẹ́tẹ́ ń pàn káàkiri, tó yẹ pé àwọn ọmọ jàmó ló ń dó ìyá ẹ̀. Ó wá fẹ́ máa fi iye oníwèé, ó fẹ́ máa fi wé ìyá ẹ̀. Kò ní wò ó, kò ní da fún ẹ tó bá gbé wòwò tó sọ pé ó fẹ́ gbé, tó bá gbé jáde, ó ò ní ṣe oríire. Ìyá ẹ̀ tó yẹ pé káńtà tó bá ti palẹ̀ mọ́ náà ń dò ìyá ẹ̀ mọ́, tó o bá gbé ìhòòhò tó fẹ́ gbé jáde. Oh my God, oh my God. Tó o bá gbé jáde, tó o bá gbé jáde, o ò ní rájé jẹun, ogun máa fẹ́ jẹ wẹ̀ ni. Ṣó náà sán lórí ni màá sọ fún ẹ pé ò ní wèrè, ó ń gbá lára àwọn kan. Ìwọ ọmọ òfò yìí, ìwọ ọmọ tẹ́nìkan òbí yẹ́ ẹ la. Tó o bá gbé ìwò yẹn jáde, mo tún repeat ara mi, tó o bá gbé ìwò yẹn jáde, ìyá olóbò thank you yẹn kò ní jèrè ẹ. Ṣọwárí tó bá gbé ìwò yẹn jáde, géèmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Màá wá mọ̀ pọ̀ mọ́kọ ní ẹ́, màá wá mọ̀ pọ̀ mọ́kọ gidi ní ẹ́. Ṣùgbọ́n bó ṣe sọ pé oníwòwò yẹn lọ́wọ́ gbé jáde, olórí burúkú àwọn ọmọ òfò, ẹ pàràbù òṣì lẹ máa máa ràbú káàkiri. Ìyá tó tí ìyá ẹ̀ ò lè dúró lẹ́gbẹ̀ẹ́. Ẹ̀yin ọmọ òfò yìí tó yẹ pé nǹkan tó ti ṣẹlẹ̀ sí láàárọ̀ ọjọ́ ayé yín, ó lè máa fi bú àwọn ẹni ẹlẹ́ni, àwọn àgbàlagbà tó yẹ pé wọ́n gbogbo ìbàjẹ́ tó yẹ pé ti rí lọ́wọ́ àwọn ìyá tó bí yín, ẹ̀yin ọmọ tẹ́nìkan ò bí yìí, òun lè máa fi bú àwọn àgbàlagbà. Ṣádébísí tọmọ tí ọmọ ẹ̀ ká mórí ọkùnrin lẹ́ẹ̀mejì la fẹ́ sọ ni? Ẹ ṣóun la fẹ́ sọ ni? Àbí lọ́ni làwádìí tí yẹn ń dókó kiri, tí yẹn ń dóko tẹ́tẹ́ ń pa táwọn ọmọ jàmọ́ǹkì má bẹ káńtà kiri la fẹ́ sọ ni? Àbí wẹ̀rẹ̀ gbé pósí Tí ìyá ẹ wà lọ́gbà wèrè tó ń fi búrẹ́dì rọrí la fẹ́ sọ ni. Èwo ló gbé kan ikú gbé kan ṣánlẹ̀ nú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta náà? Ẹ fucking crazy ni. Ẹ̀yin ọmọ àbíyá má ṣe rí, abibaba má ṣe wò yẹ. Bring it on, ẹ bring it on. Ẹ̀yin táyé yín òde, ẹ̀yin táyé yín ti bàjẹ́ yìí, ẹ bring it on. Ìwọ ń búya alálùbáríkà, àwọn ìyá tó bí àwọn ọmọ alálùbáríkà yàtọ̀ sẹ́yìn ọmọ òfò. Ìwọ olórí burúkú lọ ní Làwálì. Ìwọ déètì ó máa gbé fọ́tò àwọn ọmọ ewé mẹ́ta síta tó wà ní hòhò. Ó ní kí màmá gbé fọ́tò àwọn ọmọ ewé mẹ́ta tó wà ní hòhò, àbóyá wèrè ni. Ṣé èyí kò ti ní psychiatric problem? Àwèrè tí ń ṣe wèrè ẹ o. Àbọ̀gbà wèrè tán mú ẹ lọ́ngbà tí wà tẹni tó ń fẹ́ jà kán tó gbọmọ lọ́wọ́ ẹ̀, ṣó tí ń affect ẹ ni? Ó máa padà síbẹ̀ o, Ọlọ́run. Torí orí mídíà yìí pẹpẹ apẹ o, á wọ ní kábọ̀gà o. Olórí burúkú yín náà, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí náà ní social media ò gbè bẹ́ẹ̀ ṣe wá náà lẹ ṣe lọ. Olórí burúkú bẹ́ẹ̀ ó máa blog òní rẹ̀ tó máa bẹ́ẹ̀ ká aláyé polúkú muṣu. Ẹ wá mú wèrè inú yín tó ń fọwọ́ nòbò ẹnu di celebrity òjijì, ó di star wèrè pè àṣewúrẹ́ wù ó ń wúrẹ́ wọ̀lẹ́. Ó ga o. Ìyá alájẹ máa lọ mọ́tò pínpín, máa lọ mọ́tò pínpín. Àṣé nǹkan tó dáwùwọ́ náà. Sẹ́líbì mi, mo ti di sẹ́líbì wèrè olóṣì. Ìwọ tó ń wò láwò sunkún tó ń wo ẹ láwò rẹ́rìn, ó rí bó ṣe ń fi ẹ̀ṣẹ̀ lẹ́yà ni. Ẹjọ́ nítorí Ọlọ́run, ta ló blọ́ọ̀gì wèrè tó ń pè rẹ̀ ń sẹ́líbì? Celebrity ni mí, Fúnkẹ́ Akíndélé pè mí. Mo dẹ̀ wo, mo dẹ̀ mi rí báyìí pé ẹ sì rí ará àdúgbò. Ẹ rántí pé ó ti sọ nígbà tó wà lọ́dọ̀ àwọn ọmọ ayé náà pé màláyè pé òun olórí burúkú. Ẹ jọ, báwo ló ṣe fẹ́ bá Dino Melaye, báwo ló ṣe fẹ́ bá sọ̀rọ̀? Ẹ báwo ló ṣe fẹ́ bá Dino sọ̀rọ̀? Ẹ sọ fún mi, ṣé Yorùbá ló fẹ́ sọ ní àbí English? A mọ̀ ṣe nǹkan o. Àwa wí màmá wọn tó ṣojú bí ojú aṣọ tó ń sínú àgbọ̀n náà. Àwa wí tán, àwa pè wọlé, ẹ kú oríire o. Àwọn tó ríire ti jìnnà sí wọn láti how many years ago. Ọ̀gá o. Ọmọ àwọn ọmọ tó wà, àwọn ọmọ yín tó wà nínú ilé ẹ̀ lọ kí wọn kú oríire. Àwọn ọmọ táyé ti ń ṣépè fún lẹ́yìn kí kú oríire. Pé pósí tó jẹ́ pé fèpè wẹ̀ fèpè jí ni wọ́n máa ń sọ mí tẹ̀ sẹ́nu ọ̀nà ẹ̀ lára ọ̀nà, kò sọ̀rọ̀ àlùbáríkà lẹ́nu tìyẹn. Irú ẹ̀ tá a bá rí wa máa pẹ́ tí bá bọ́ta, tí bá bọ́ta, Facebook máa dàrú ni. Bẹ́tí ẹ̀rí ẹ̀ kàn máa ń pa mí ni. Ẹ̀rí ẹ̀ kàn máa ń pa mí ni. Ṣé Àbíkẹ́ ló fẹ́ lórú ohun yẹn fún ni? Àbí wèrè yẹn kàn máa ń jajẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni? Torí mi ò mọ ohun tó wà lẹ́nu gbé pósí tó fẹ́ fi sọ̀rọ̀ sábìkẹ́ àbí tó fẹ́ fi sọ̀rọ̀ sẹ́nibọ̀dì lórí mídíà yìí. Ìrandíran èyí mẹ́tẹ̀ẹ̀ta, ẹjọ́ nítorí Ọlọ́run, tíjà bá wà ń bẹ̀ jẹ́ ká parí ẹ̀. Ohun wo lẹ́ní? Gbé pósí ìyá ẹ̀ tó ti sínwín tó ń bugi jẹ́ ọ̀hún tí ì bí da. Kó wá pè yín mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Àtolórí burúkú lọ ní Làwálì ọlọ́wọ́ gègé yín, àtàbùkí ọ̀sìn.
Wàláì tẹnu kọ́ tètè kọ́ ẹ ní ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu, ẹ náwó Àbíkẹ́ lẹ́nu, ẹ ní ọ̀rọ̀ ẹ̀ lẹ́nu. Kán pa ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ ni mo sọ, wọn ò tí ì bí yín, ẹ̀yin báwo? Nítorí pé mo máa ń rí wo pé pósí wàá kàn máa já bí wèrè ìwẹ́ àbí síwín ló ń wọ́rí ẹ. Àbíkẹ́ kò ní dá fún, máa bọ́ta fún ẹ, máa tẹ̀ sí ẹ lójú. Àwọn ọmọ ẹ bú mi, máa tẹ̀ sí ẹ lójú. Mo kàn máa ń wò pé sọ́mọ yìí wà òkè. Gbogbo wèrè tó bá fẹ́ tó máa dà sílẹ̀ náà tó náà fẹ́ sọ, mi ò ní rórí, mi ò ní rídìí, kò sọ̀rọ̀ gidi kan ń bẹ̀. Ìyálàyà ẹ kinní kan sọ̀rọ̀ nìyẹn. Eléyìí burúkú ni ẹni apààyàn ni ẹ́. Ọmọ wèrè ló jọ o, Ọlọ́run. Wèrè ni ẹ o. Ó rẹ́ sample tí mo fún ẹ ni. Ipe ọmọ tó bínú ara ẹ̀ ń tọrọ kú fún. Ó wò títí báyìí. Ó ń tọrọ kú fún ọmọ tó àwọn ọmọ tó jáde látara ẹ̀. Ẹ́ ó dẹ̀ ń tọrọ, òun sọ pé gbogbo àwọn ọmọ tó bí láyé ẹ̀ kó dẹ̀ ṣánkú láàárín gbogbo èrò láì bá bí kú. Ó dẹ̀ ń tọrọ kú fáwọn tó wà nílẹ̀ torí pé ó fẹ́ parọ́. Torí pé ó fẹ́ parọ́ yìí náà ṣá, ó fẹ́ gba yìí lórí social media. Ó bímọ méjì, ó wá ń sọ pé ó bí ìbejì. Ah, onítàn ṣe ń muyàn báyìí. Ah, gbépo sí ayé ẹ ti bàjẹ́ o. Confam ní apáti wèrè, ayé ẹ bàjẹ́ ni. Ayé ẹ ta pò bí àgbàdo bí àgbálùmọ̀. Ṣé kó lè bá àrí pò ń sọ̀rọ̀ ni àbó òun ọ̀rọ̀ sọ? Ah, ó ga o. Ó dẹ̀ wo rẹ̀ títí báyìí. Ó dẹ̀ wo rẹ̀ títí báyìí. Ó láwọn ìbejì tó bá ti muyàn báyìí wá kàn fẹ́ǹtì ní inú kómà ló máa bá rẹ̀. Lè ga o. Ah ah. Ìwọ wèrè tó yẹ pé ẹni tó bí Máyọ̀wá fún, ìgbà tó máa dú ẹ, tó máa lóyún Máyọ̀wá, inú ilé àwọn ọ̀rẹ́ ẹ̀ ló ti dú ẹ. Ẹ jọ gbé látàárọ̀ dalẹ́ rí. Kó bẹ́ẹ̀ gbé látàárọ̀ dalẹ́ rí. Wàá máa parọ́ òṣì, wọ́n fẹ́ níṣu lọ́kà ni, wọ́n wá larí mọ́lẹ̀ nílé yín ni. Jọ fọ́tò tẹjọ yà, níjọ́ tẹ́ ẹ ṣe kò mọ̀, níjọ́ tó bí Máyọ̀wá, compose ẹ̀. Ìyàwó àtọkọ á ṣàjókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Á gbọ́ ọmọ dání, á ya fọ́tò. Kí ló dé? Jọ́ torí Ọlọ́run fi hàn wá. Sọ pé ó fẹ́ járọ kánat. Kí ló dé tó láìkí rọ́bà iná? Kí ló dé? Kí ló dé? Ó fi wọ́n ṣépè fún ẹni. Ó dẹ̀ parọ́, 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 ayé ẹ̀ dẹ̀ bàjẹ́ mórí social media. Tó bá ti ranjú mọ́ kámẹ́rà báyìí, tẹ́ bá ti ń gbọ́ tó ti ṣẹnu bí ẹnu kùkùrùkù, ẹ tètè, ẹ tètè balance dáadáa. Ó ti fẹ́ sọ́ọ̀lẹ̀ fún yín nìyẹn. Tẹ́ bá ń gbọ́ sọ́ọ̀lẹ̀ lásán leléyìí, ó fẹ́ sọ́ọ̀lẹ̀ ni. Tó bá ń gbọ́ sọ́ọ̀lẹ̀ làwọn eléyìí, wọ́n ti fẹ́ sọ́ọ̀lẹ̀ nìyẹn. Kí ló dé? Wọ́n fi ṣe yín lórí mídíà yìí ni. Ah, ah. Ah. Gbé pósí, mo gbé fún ẹ o. Òun pa yàtì, òun pa ṣégè. And number one, tó bá parọ́ báyìí, ẹsẹ̀kẹsẹ̀ ló tún máa já rẹ̀.
Ṣé ẹ mọ̀ pé àná alánà tó ti play àwọn dìdìrì méjì yẹn tán ló ti jẹ́ ká mọ̀ pọ́n jù sóhun ni? Ṣé ẹ mọ̀ pé wèrè tó bú màmá tán jù sí, ó ti jẹ́ ká mọ̀ pé abuké ṣùbáì náà àwọn náà ṣiṣẹ́ yẹn náà. Ẹ lọ wúṣò yẹn kẹ́ ẹ lọ tún wò. Wàá parọ́ lẹ́sẹ̀kẹsẹ̀, wàá máa já rẹ̀. Olórí burúkú dìdìrín àwọn ọ̀dọ̀yọ̀ méjì yẹn náà, ó sọ̀rọ̀ dìdìrín, ó sọ̀rọ̀ dìdìrín tó fẹ́ sọ tó wá ní ẹ pàdé wa lórí Twitter, ẹ pàdé wa lórí Facebook, ẹ pàdé wa lórí YouTube. Ẹ rí pé lébi gidi làwọn eléyìí. Àwọn wèrè tó ọ̀rẹ́ ni wo YouTube wọn látijọ́ náà ti ń lòdù síbẹ̀. Wọ́n wá ní tó bá ti bú Esabod, èrò máa ya wá ni. Ó ga o. Ẹ lè tà, irú yín kọ́ lẹ́sàbọ̀dù máa dá lóhùn. Ẹ lè tà, ẹ̀yin dìdìrín ń datọ́ yìí, ẹ̀yin òpònú méjì yìí. Àwọn méjì ni o. Ìkan máa ń ṣohùn bí ohun ọ̀sán yìí, ó rìndìn, ó rìndìn bóyá oṣù òpé ni. Ẹ lọ wo fídíò wọn, bóyá wọ́n lè fi sórí YouTube, ẹ lọ wò ó. Ní 5 years ago or 4 years ago tó bú àwọn ọba, ẹ lọ wò wọ́n gbójú wọn jáde tán. Gbogbo àwọn ọba ló bú o, tó náà gba àbẹ̀tẹ́lẹ̀ lórí ikú Abíọ́lá ń gbà yẹn o. Iye wèrè àwọn dìndìnrín méjì tó ń sọ̀rọ̀ yìí, àwọn amukun mẹ́kọ̀ọ́ yìí. Ẹ̀yin náà ti arrive àbí? Ẹ ti sọ̀rọ̀. Ẹ́ tó ní gbogbo àwọn ọba, tó ní gbogbo àwọn ọba pátápátá gbowó lọ́wọ́ Abacha. Irú ẹ̀ náà ló wá sọ̀rọ̀, ló bọ́ síta. Ló ní màmá ń bú ọba. Màmá ọ̀bọ ọba máa ń correct ni. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ni wọ́n bú. Ẹ́ ibi táyé àwọn méjèèjì yìí bàjẹ́ dé, ó bú títí báyìí, ó bú Aláké Ẹ̀gbá o. Àwọn olórí burúkú yìí, olòṣì, àwọn ẹni òfò tó ń wẹ̀ní àdánù, ó bú títí ó bú Aláàfin Ọ̀yọ́. Àwọn olórí burúkú méjì yìí ni o. Kò sí ọba tán bù. Ó dàbí pé first case ẹ̀tọ́ kọ́kọ́ ṣe nìyẹn. Ẹ lọ gbọ́. Ẹ àwọn kinní kan rádaràda ìyàwó elébi. Àwọn náà sọ pé Saddam Hussein ó kówó sínú àkáǹtì Abíọ́lá gbà yẹn o. Ẹ lọ gbọ́, ẹ lọ gbọ́ àwọn wèrè tán owó tán wá bọ́ta lẹ́nìí yìí tó ń sọ̀rọ̀ pé màmá bú ọba. Báwo ń jà lẹ́kejì ṣe wá kànyìn? Ó ń jà lẹ́kejì ṣe kànyìn. Ẹ olórí burúkú wọn ẹnu wọn gbọ́ wọn Abíọ́lá lu jìbìtì ni kò fẹ́ kówó wọn lẹ̀. Màmá bú ọba ṣe wá kànyìn. Ẹ màmá bú ọba ṣe wá kànyìn. Ìgbà wo ni màmá ti bú ọba? Ìgbà wo lẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà wèrè? Ẹ̀yin jálajàla, ẹ̀yin jọ̀nàjọ̀nà. Ẹ tẹ́lẹ̀ bá jáde, ẹ sábọ̀dù bọ́ba. Títà òun bá jáde, ẹ sábọ̀dù bọ́ba. Kàsálí náà jáde, ẹ sábọ̀dù bọ́ba. Ó fẹ́ bú ọba pa ni. Màmá ò bọ́ba náà. Màmá ò bú ọba náà, ó ṣàbọ̀ ọba mọ̀ràn ni. Ìmọ̀ràn yàtọ̀ sí pé kí ìmọ̀ràn yàtọ̀ sí pé kí èèyàn bú yàn náà. Ṣé èèyàn tún lè gbọ́ ọba àlú, èèyàn ò lè gbà nímọ̀ràn again ni? Ẹ kó sì lọ, ẹ kó sì lọ. Ẹ̀yin náà dẹ̀ sọ pé ẹ sọ nù kíní tẹ̀ ẹ sọ. Ẹ ní gbogbo àwọn tí ọba kówó tó ń kó wá sílùú òyìnbó, orí wọn máa dé sábọ̀dù lẹ́jọ́. Ó ga o. Tòótọ́ lẹ́yìn náà mọ̀ pé bá ń ṣe woman traffic náà, ẹ kó sì dànù. Àwọn tó sọ o, yálà ìyá lẹ́nu ẹ gbà o. Ìgbà yẹn náà máa tún wá gbé fún yín pé pẹpẹ á pẹ́ o.
Àwọn olórí ibú tán wá lánàá, àwọn náà sọ wípé ṣé ọba ẹ wo, ìyẹn ò tiẹ̀ kàn mí, ìyẹn ò kàn mí. Mo kàn mọ̀ pé ẹ̀wọ́ náà ti wà lára àwọn tó máa lọ ní ò lè lọ sókè láéláé tí Jésù máa fi dé. Tó bá yẹ pọ̀n jẹ́ kẹ́ gùnkè níṣòro ayé yín, ẹ̀ ní gùnkè, ojú kan náà lẹ máa wà, ojú kan ní gbogbo yín máa máa wà, ẹ máa máa roundabout níbi tẹ́ wà yẹn náà ni. Ẹ̀yin ọmọ òṣì. Ìyá mi pẹpẹ apẹ o, ìyá mi pẹpẹ apẹ èèó èèó, àwọ ní kábọ̀gà, àwọ ní kábọ̀gà lórí ayélujára yìí, pẹpẹ apẹ fáwọn ọmọ aláìgbọràn. Ẹ odidi 150,000 náà fi ṣe rẹ́kọ̀dù fún ìyá mi. Ah, ó ga o, star yìí pọ̀ o, star yìí pọ̀ o. Àṣekàsá ní òmọ̀rọ̀ sọ èèó, wọ́n tún ti lọ rẹ́ǹtì èèyàn ta, ó ga o. Mo ṣáà ń gbọ́ tó sọ wípé spíkà kan máa jáde, ó máa ná ti kẹ́ ṣáwọn dìndìnrín yẹn náà tún lélẹ́yìí. Ṣáwọn dìndìnrín yẹn ẹ ṣàbẹ̀tẹ̀ fẹ́ káwọn èèyàn gòkè. Àwa gbọ́n o, amọ̀rú kóòdù tẹ́ni kan ló ń bẹ̀ yẹn o. Ó ṣàfẹ́ dájà lẹ̀ ṣáá. Brother Lexus mo ṣáìtì ẹ́ àwa gbọ̀ngàn gbogbo pákéjì yín. Ó wá ní kó lọ máa dárúkọ Yèyé Kúdí tó ti fẹ̀dọ̀ lérí òróòró, ẹni ẹlẹ́ni tó ti nísinmi. Ó wá ní kó máa dárúkọ Àbíkẹ́. Ah. Ẹ́ gbogbo bó ṣe ń lọ làwa mọ̀ náà, gbogbo pákéjì yín la mọ̀. Ó wá ní kán má dárúkọ ẹ̀ sí bí èpá àmọ́ bíi tíṣẹ́ ti ń bọ̀. Yèyé Kúdí tó jókòó ẹ̀ jẹ́jẹ́jẹ́, ẹni ẹlẹ́ni tí ò bá yín sì ń di obìnrin orógbó rèé, tó yẹ pé ẹ̀yin ti rí bí ẹbí iṣẹ́ tẹ máa kú sí, tó yẹ pé ibi tí depression yín ibi tó máa pa yín sí rèé. Ẹ wá tún dárúkọ Àbíkẹ́ bí èpè kẹ́ kán sọ pé Àbíkẹ́ ló rán wọn again. Ah. Ẹ ṣáà ń wá gbogbo ọ̀nà tẹ́ fẹ́ fi da píìsì yìí rú. Kò jọ ńlé, kò jọ láké, kò lè possible. Wèrè lẹ́jọ́ o. Ẹ tún lọ gbọ́nà tajẹ̀tì jáde, eléyìí tún ti bọ́ ọmọ yín lọ́wọ́. Ẹ sọ fún pé ohun ẹ̀ ò kí tó. Àwọn dìdìrì méjì yẹn sọ kó ohun ẹ̀ ò kí tó. Ẹ sọ fún pé kó wá ohùn kún ohùn ẹ̀. Kó lọ rẹ́ǹtì ohùn, kó wá fi mú ohùn àwọn méjì tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ sọ fún un. Bóyá wàá lè gbé sábọ̀dù ṣubú ń gbà yẹn o. Gbogbo ohun tó lò lánàá yẹn kò jọ. Mr. Eléwì akéwì akéwì oko, àwọn òkú ẹja, àwọn ògùn ẹmu, dídìrín ló ń ṣe. Ẹsábọ̀dù ti bì wọ́n lulẹ̀ nìyẹn. Bó bá wù wọ́n kán máa gà, bó bá wù wọ́n kán máa gbèrí mọ́ tí Jésù àfidé. Ẹsábọ̀dù dẹ̀ ti sọ fún yín lánàá, ó ní gbogbo ẹni tó bá ti nàka burú sóhun ó ò ní ga. Gbogbo ẹni tó bá ti nàka burú sọ́mọ ewé ẹ̀ ní ga, ẹ̀ ní tó wà, ilẹ̀ máa wà.
Gbé pósí lọ́lí làwálì Ikébísí. Tẹ bá nà ká burú sí Esabod, ẹ̀ lè ga. Tẹ bá nà ká burú sọmọ ewé, ojú kan náà lẹ máa wà, ẹ ní kúrò lójú kan. Ẹ má ṣọ̀pọ̀ máa ráǹtì. Ìwọ Bísí yẹn máa ń dun ẹnu gan, máa ń pákéjì ara ẹ̀ gan o. Ṣé nǹkan tó ń play lánàá nìyẹn tó tún ń sàmúsàngúdù ara ẹ̀ tó ń fi pákéjì sí, tó ń ṣe ẹ o, ohun ẹ o, ẹ ohun ọ̀rọ̀ rẹ o? Ṣé òun nìyẹn lọ́dọ̀ yálà ìjà ẹ̀? Ṣé wò mọ̀ pé òun yàtọ̀ sọ́rọ̀ ni? Ṣé wò mọ̀ pọ́rọ̀ nìyẹn lò ní kò kí ń ṣohun ni? Kò lóhùn lẹ́nu kẹ́kọ̀ọ́ sì lọ. Tó bá ń sọ̀rọ̀ ohùn àdáńsákì fún lórí oko bámbàm. Èmi gan tí mo jẹ́ kékeré yìí, kéré mi òun wà lẹ́nu mi. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ pé ẹ ń sọ̀rọ̀ burúkú fún yàn níbi tí àwọn ìyá láyé ohun ògúlùtú wà tó yẹ pé tó bá sọ báyìí báyìí, àtàbára lé àtàbára oko. Àbí wèrè làwọn eléyìí ni? Ó ga o, kò ní yẹ, kò ní da fún gbogbo yín. Mo kó yín papọ̀ ní o, kò ní da fún gbogbo yín sẹ́. Ohun yàtọ̀ sọ̀rọ̀. Mo sọ lórí láì, mo ní abuké, mi ò rí nǹkan tó ń sọ. Ọlọ́run, mi ò fi ṣe pákéjì, mi ò fi bàjẹ́, mi ò rí nǹkan tó ń sọ. Ẹ̀yin mẹ́ta lè máa ń dẹnu mọ́rọ̀ ńwẹ́ ńwẹ́, you know, ńwẹ́. Kàsálí náà máa ń ṣe bẹ́ẹ̀, Gbẹ́pọ́sí náà máa ń ṣe bẹ́ẹ̀, abuké náà máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ máa sọ̀rọ̀, ẹ máa jẹun ńwẹ́. Ẹ kéèyàn máa sọ̀rọ̀ kẹ́nu máa pòṣé. Wèrè lẹ́jọ́ o. Ẹ rí pé rádaràda ló wà lẹ́nu onítọ̀hún, kò náwọ̀ lẹ́nu ẹ, kó sì dànù. Ẹ jẹ́ kí Facebook nísinmi. Wèrè lẹ́jọ́ jọkẹ́ parkwell, ẹ kó sì lọ, ẹ gbá bí epo kẹsùn bí ọ̀rá. Ìwọ Dọ̀kásì yẹn, wọ́n ní wò ní dèmí lò tó rò mọ̀ pé ògúlù tún wà lẹ́nu mi ni. Tí n bá sọ báyìí, tí máa fi rán ẹ sílé dànù. Kò sí ọ̀rọ̀ tí wọ́n lè sọ tó lè mi èékánná ẹsẹ̀ mi dépòdépò ara mi, dépòdépò ẹran ara mi. Máa sọ̀rọ̀ sí ẹ, wàá lọ bẹ́ sókun. Ọjọ́ kejì náà máa rí pé èèyàn ló wà ń bẹ̀ ìgbà tó bá wúlé tán. Ìwọ tẹ́nìkan òbí yìí. Máa sọ̀rọ̀ sí ẹ, máa rán ẹ délé, máa kí ẹ dé gbogbo wo, máa kí ẹ dé gbogbo ìdílé yín, máa sọ̀rọ̀ sí gbogbo àwọn tó jáde látara wọn, àwọn tó ń kú ẹ, máa bá wọn kó ẹ. Ìwọ àbálàárù ẹ, ọ ń sọ̀rọ̀ àwọn tó nóhùn lórí mídíà, wọn náà ń ka ẹ fún wọn. Àti wèrè gbé pósí tó yẹ pé èèyàn máa sọ̀rọ̀ báyìí, ojú skríìmù báyìí, gbogbo tó máa kún bẹ̀ ni. Ẹ̀yin náà ń kara yín kún àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. A máa sọ̀rọ̀ báyìí, a máa stagger ni. Ọmọ wèrè lẹ́jọ́ o. Ìwọ jàtijàti, ìwọ jàlàjàlà yìí. Èmi ń retí yín o, torí mo mọ̀ pé máa japoró lọ́wọ́ báyìí. Èmi ò sẹ́ǹdì yín o. Mo mọ̀ pé máa japoró. Wọ́n sọ bẹ́ẹ̀ ṣe máa ń, wọ́n sọ bẹ́ẹ̀ ṣe máa ń pera yín. Ọ̀nà ẹ̀ tún máa pera yín tí bá ti bẹ̀rẹ̀ ṣó pé ṣé ò ń gbọ́ nǹkan tó sọ? Ṣé ìwọ náà ti gbọ́? Ṣé tòótọ́ ẹ máa tún máa bira yín léèrè pé ṣé tòótọ́ ni kíní yẹn ṣẹlẹ̀ sí màmá ẹ̀ ni kò lè sọ fún ẹ níbi táyé yín bàjẹ́ dé. Ẹ̀yin oníṣòro ọmọ yìí, aláràkà dédé, àwọn ọmọ òfò, àwọn ọmọ tẹ́nìkan òbí, ẹ̀yin táyé yín ti bàjẹ́. Wọ́n ní Ìwọ gbé pósí, òun sunkún láàárọ̀ yìí, onísábọ̀dù sọ pé nìkan bí sickle cell. Jọ́ nítorí Ọlọ́run, olórí burúkú yín, sẹ́yìn ò kì í mọ̀ pé màá sọ̀rọ̀ sí lágbájá, ṣé o mọ nǹkan tó máa bá lẹ́nu ẹ̀ ni? Ẹ máa máa fi ọwọ́ kékeré gbá ńlá. Ẹ lọ fi ẹnu sọ rí ni wọ́n máa mú wọn ọta àbọ̀, wọ́n máa fi yìnyín ẹ kú dànù, ẹ wá máa sunkún. Ipọ́n sọ̀rọ̀ sí yín. Ìwọ tó wẹgbẹ́ ìyálàjà ẹ̀ tó sọ̀rọ̀ sí, ṣé o mọ̀ pé nǹkan tó máa sọ sí ẹ gbà kó jẹ́ ni? Ẹ máa bú màmá, ẹ máa bú màmá wọn, ẹ máa bú màmá, ẹ máa bú àwọn ọmọ tí màmá bí. Jọ́ nítorí Ọlọ́run, tí màmá bá bú ẹ, ṣé ò nídìí láti bú ẹ pẹ̀lú ọmọ tó jáde látara ẹ ni? Torí wọn náà bú ọmọ tó jáde látara wọn náà. Ẹ dẹ̀ rántí pé màmá ti sọ fún yín o, ó ti sọ fún yín o. Ó ní tó bá bú òun tó yẹ pé ọmọ 30 years ní ẹ́, òun á tọ̀nà ara òun sọ́mọ, òun á bẹ́ẹ̀ kúrú, òun á bẹ́ẹ̀ dọ́gba, òun á wá ní sáìsì ẹ. Iná ń ṣe yín tí ò ṣe nìkan rí, ẹ wá máa sunkún. Wọ́n bá ti fún yín ní bàbá ògúlùtú, á máa ka yín lára. Orí yín ti burú, ebe yìí lẹ́ ń fọwọ́ kékeré gbá ńlá. Ìwọ gbé pósí, oṣọwọ́ bí ọwọ́ bọ̀ọ̀lì tán yan aláìlójútì. Ìwọ òrọ́wọ́ ìyálájé bó ṣe fáìn ni, olóṣì, òpònú, olórí burúkú. Wòówòó, má yẹ kí n sọ̀rọ̀ o, mo sì ń ṣẹ́nu kù fún yín o. Ẹ má jẹ́ ń ju bọ́ǹbù lẹ̀ o, mo sì ń ṣẹ́nu kù o. Kírìmù gidi ò tún ṣiṣẹ́ lára ẹ̀, níbi tára ẹ̀ kó bódé, níbi tára ẹ̀ yàmàdé, ibi tára ẹ̀ ti bàjẹ́, ọwọ́ ẹ̀ tún dàbí ọwọ́ bọ̀ọ̀lì súnsun. Ìwọ wọwọ́ ìyálájé, o rí bọ́wọ́ ẹ̀ ṣe fresh, everything wà òkè ni. Lọ wo ọwọ́ ẹ̀ bó ṣe rí, lọ wo skin ẹ̀ bó ṣe rí pẹ̀lú ọmọ méjì. Olórí burúkú tiẹ̀, ojú tí a wá máa pọ́n bíi tòmátò nú agolo, níbi táyé ẹ bàjẹ́ dé. Kò sí nǹkan gidi tó ṣiṣẹ́ lára ẹ rí, ara yẹn ti kóbó. Olòṣì, olòṣì, olóbò pin ìkí, olóbò onímúkọ̀, olòṣì. Ó péré ní fine girl, ó tún fowó rokodo. Shame on you. Irú ẹgbẹ́ bàbá olómi sábẹ́ kó ṣẹ̀ṣẹ̀ máa bá ẹ sùn, òbí páyé ẹ ti bàjẹ́. Abáwí, ah, oh my God, oh my God. Torí olórí burúkú òun fowó rokodo ni nà, because àmọ̀ pé òun fún bàbá olómi ló, òun fún lówó ni nà án. Jọ́ nítorí Ọlọ́run, yé máa kárẹ̀ máwọn fine girl, yé máa kárẹ̀ máwọn big girl. Ah, onídọ̀tí ni ẹ́. Torí àwọn obìnrin tó bá ti fowó rokodo kò kí ń ṣe big girl, kò kí ń ṣe fine girl. Ìwọ wèṣú Dọ̀kásì, ìyẹn fìwé rokodo ni, gbàdé pẹ́ bọ́ra ni. Wọ́n gba nǹkan tó máa gbà lọ́wọ́ ẹ̀, wọ́n ya ajá kan, wọ́n ya ajá wèrè jù sílẹ̀, wọ́n ya ajá sọ́lọ́pọ́n. Ìgbà tó ń gba nǹkan tó máa gbà lọ́wọ́ ẹ̀ tán báyìí, wọ́n ya ajá pa, wọ́n ya ajá pa, wọ́n ya ajá. Tó bá ń gbọ́ já pa, àwọn yẹn ti já pa àwọn ẹni ẹlẹ́ni. Bó jẹ́ yìí náà ń kọ́, ta ló máa gbé wọn sílé? Abó ń baba. Tó bá ń gbọ́ ó jì ó fẹ̀, ó gborí èèyàn mẹ́fà. Dọ́kàsì náà ń pè bẹ́ẹ̀, ó lè ṣì.
Orúkọ tó máa ń pè nìyẹn, ó jìn, ó fẹ̀, ó gborí èèyàn mẹ́fà. Ó náà máa dùn rẹ̀ nú, òun ṣẹ̀ṣẹ̀ wà sóko tán ni. For your dream, for your dream. Ẹ wo, ẹ kó sì lọ, ẹ kó sì lọ, ẹ kó òórùn lọ, ẹ dànù, ẹ gbá bí epo kẹsùn bí ọ̀rà. Ẹ̀yin olórí burúkú táyé yín ti bàjẹ́ yìí, ẹ̀yin olóṣì. Njọ́ tẹ bá tún parapọ̀, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, tẹ wò ó, tẹ tún bú àgbàlagbà tó wà nínú ewé, wò ó, ìjọ yẹn ìyá yín á bá yín sunkún, ìyá yín á parapọ̀ ṣẹ́nu ẹ̀sìn yẹn. Kò dẹ̀ ní jẹ́ ẹ̀sìn kékeré, ẹ̀sìn ayérayé ni à ń bá bọ̀. Ẹ̀sìn tí ìyá Bísí ṣe, ẹ̀sìn tí ìyá Bísí ṣe, tí wèrè tó wà lára ẹ̀ tó fi wọjà, tó fi ń forí ru búrẹ́dì káàkiri. Ẹ ṣẹ̀sìn jọ́nà, ẹ ríran wò lórí mídíà yìí ni ẹ má bá bọ̀. Ṣé náà ní wèrè ni? Ṣé náà kọ yín ni? Wọ́n máa kọ yín. Àjẹ́ tó wà nù yín yẹn, orí social media yìí náà máa ti gbà. Ẹ yí òfò tán gbé sí yín kùn yẹn, ẹyẹ yẹn náà ló máa pa yín dànù. Ẹ̀yin ọmọ òfò tẹ́ ẹ ti kékeré gbẹyẹ. Olórí burúkú tó fẹ́ ẹyẹ rọ́pò lé ọmọ, òrí páyé ẹ ti bàjẹ́. Ẹyẹ ọ̀hún gan kò ṣe yín láǹfààní, ìbànújẹ́ ló ń kó wá fún yín. Ẹ rówó fi ṣòwò, ẹ rówó fi ṣayé yín. Ìwọ Bísí yẹn, wàá ṣẹ̀ṣẹ̀ lọ gba ẹrù, wàá ṣẹ̀ṣẹ̀ lọ bá àwọn kan tajà. Ibi tó ti máa ń lọ kó ẹrù yẹn, wúmà yẹn máa ń tẹ̀lé ẹ lọ sínú store yẹn ni, ó máa ń tẹ̀lé ẹ lọ síbẹ̀ ni. Gbogbo nǹkan tó bá ti polówó, wàá ti pè wọ́n pé gbogbo nǹkan báyìí ni. Message táwọn tó bá fẹ́ rajà bá send sí ẹ ló máa ń forward sí wọn náà. Gbogbo bó ṣe ń lọ pátápátá la mọ̀ Bísí, gbogbo bó ṣe ń lọ, wọ́n ní o tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, òun náà ò ní gbọ́. Ibi táyé ẹ bàjẹ́ tó jẹ́ pé irọ́ báyìí ló máa ń pa. Ó sì parọ́ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Tó ní ẹ tẹ́ bá ti ní £150, ẹ fi gba container 20 feet. Ah ah, tẹ́ bá kọjá sínú ẹ̀ báyìí, ọ̀sẹ̀ 2 lẹ máa fi kọjá sínú ẹ̀. Ah, Bísí, shut up, yé parọ́. Ah, ṣọ́ra àwọn tó máa ń gba container lọ́dọ̀ wọn, Thursday or Friday náà máa ń gbé wá. Anywhere bákan náà ni. Tó bá ti ready, tó ti sanwó fún wọn, jẹ́ kí n wò ó. Ti London yẹn máa jẹ́ bíi £2,000 fún 40 footer. One footer máa jẹ́ bíi 1,001. Ìyẹn 20 footer, ó máa jẹ́ 1,001, 1,001. Ìyẹn pounds ni mò ń sọ o. Tó bá ti gbé wá láti Thursday or Friday, ẹ ti bẹ̀rẹ̀ sí ní load ẹ̀, ẹ ti bẹ̀rẹ̀ sí ní load ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé tó bá ti di àárọ̀ Monday, ó ń bọ̀ wá gbé, ó máa ship ẹ̀ ní. Ah, ó ń pa ṣégè. Àwọn aṣòwò container ń bí i, àwọn tó dá kankan mọ̀, ẹ̀dẹ̀ ń fi búrẹ́dì kó wọn lómi ọbẹ̀ jẹ. Kí ló dé? Ó wá ní £150 náà máa fi gba container 20 feet. Ah, mo gbé fún ẹ o, mo gbé fún ẹ, mo gbé fún ẹ, ìwọ ló ní. Wọ́n máa jèrè tó pọ̀ gan lórí ẹ̀. Ah, ọmọ, mo gbé fún ẹ. Ah, Inú container 20 feet tó ń sọ yìí, mọ́tò ẹyọ kan péré ló máa wọnú ẹ̀. Tó bá yẹ pé wọ́n fẹ́ lo mọ́tò méjì, á jẹ́ pé wọ́n máa cross ẹ̀ lórí ara wọn ni. Wọ́n máa gbé mú kan sókè pátápátá. Ah! Wọ́n máa gbé dúró, máa náwó sókè ni. Àwọn tó ti ṣiṣẹ́ nísìn náà máa ń ṣe irú iṣẹ́ yẹn. Àwọn Ghana dẹ̀ ló mọṣẹ́ yẹn ṣe dáadáa. Irú ẹ̀ wá ń pìtàn container. Irú ẹ̀ ń pìtàn container. Ah, ọmọ, ẹ má yẹ kí n sọ̀rọ̀. Àwa ti forí lagbó, àti jagun gan, àwa ti ṣòwò. Ah, ó ga o, ó ga o. Tó bá yẹ pé bọ́ọ̀sì náà fẹ́ gbé sínú ẹ̀, ó máa jẹ́ bọ́ọ̀sì tó tóbi gan. Ẹyọ kan, ẹyọ kan ni, kò gbọ́dọ̀ pé méjì. Wàá wá kẹ́rù sínú ẹ̀. Ọmọ kò ṣì lọ. Wàá wá gbé foam, wàá gbé foam tán fi ń sùn sórí bẹ́ẹ̀dì, wàá fi dí gàgá ẹ̀. Wàá ra foam bíi mẹ́ta tó máa fi dí gàgá ẹ̀. Wẹ́n ò ṣèkan ná, ẹnu náà ló máa ń ní, ẹnu ló máa ń ní. Kókó ṣì lọ kán lè bá ìwọ náà ń sọ̀rọ̀. Ṣé wọ́n ṣòwò gidi rí ni? Ìwọ tó dá kankan mọ̀, ìwọ tó dá kankan mọ̀, ìwọ náà ń sọ̀rọ̀. Ìwọ tó ń bá wọn tajà tó máa rí £1, £10. Ṣé ẹni tó nọjà ló máa ń ṣí gáréèjì fún ẹ? Ẹ inú store yẹn tó nọjà, òun ló máa ń ṣínú store yẹn fún ẹ fúnra rẹ̀. Ọ̀hún fún ẹ ní kọ́kọ́rọ́ store yẹn. Ẹni tó dẹ̀ ṣe owó ọ̀tọ̀ tún nìyẹn náà. Ìwọ kọ́ ló ń ṣe owó, kò yé máa parọ́ òṣì, máa yé máa parọ́ wèrè, máa járò ẹ̀ sìn yìí o, kò jẹ́ kó rí ẹ pé ah, wàá dẹ̀ máa gbé gbogbo wọn mọ́ra, wàá máa fẹnu jẹ́ wọn sínú ọbẹ̀ fún wọn. Ah, ṣòro báwọn ọ̀dẹ̀ ló ń bá sọ̀rọ̀ ni. Ah, olórí burúkú ẹ, tí container yẹn bá dẹ́kọ̀ báyìí, ó lè ra ticket èèyàn 10, èèyàn 1 million ni. Ṣé ọ̀dẹ̀ ní òpònú ọ̀dẹ̀? Ṣé èèyàn tó gbé container, tó kó mọ́tò ẹyọ kan sí i, tó kó gbogbo ẹrù inú ilé ẹ̀ sí i, tó fẹ́ lò ní ìjà, ṣé òun ló máa lo, òun ló máa ra ticket èèyàn 10? Ẹ wo, mo gbé fún ẹ, ìwọ ló ní. Kò sẹ́ni tó ń bẹ drag ẹ lórí media yìí. Ìwọ ló ní. Irọ́ bayé jẹ́. Olòṣì, ó parọ́ títí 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 tí. Olòṣì ojú jálàgbọ̀n kejì, irọ́ la bí. Gbogbo ìjàgbọ́n ẹ ti já sílẹ̀. Ẹ́ ọmọ 40 years, òwe ò tí pé 40 nù, ò tí pé 40, kókó ṣì lọ. Kó yé máa parọ́ òṣì. Ṣé o ti gbàgbé ni tó sọ fún màmá lórí iṣu ẹ̀ ń jọkàn tó náà mọ 90 kinní kan ní ẹ́? Olòṣì tó nọ́dún 3 ló gbà lọ́wọ́ Kwame, ó yá ti pé 40 nsìn. Onírọ́ òṣì, gbogbo rọ́, gbogbo rọ́ òfò. Àbọ̀ ẹ rò bí gbogbo àwọn èèyàn tó wà lórí media ni ò ní memory ni. Ìwọ Bísí yẹn, mo máa ń ṣú ẹ gan, torí pé kí ni o máa ń parọ́ gan ni. Mo máa ó parọ́ kú, ó parọ́ dànù. Mo ní mo gbé fún ẹ, ìwọ ló ní. Kò sẹ́ni tó bẹ drag ẹ̀, má gbé lọ. Ọmọ òṣì, tá a wí tán, olórí burúkú, tá a bá wí tán, wàá ní ojobì kan lágbẹ̀dẹ, ojobì kan lóríta mẹ́ta, máa jẹ́ lọ, ìwọ ló ní. Olóṣì, gbogbo bàtà mọ́ṣáláṣí lòun ti kó, àwọn jọ́ńkìsì lóru. Olórí burúkú, owó rẹ̀ títí, owó rẹ̀ títí, onákó bàtà ní ẹ̀fọn ẹgbẹ́. Gbogbo èpè ló ti fúnra ẹ o. Ọmọ, mo ní mo gbé fún ẹ lẹ́ẹ̀kan sí i, kíyàn owó rẹ̀ títí kó nù akóbàtà. Ẹlẹ́dàá mi ò ní ṣe mí lákóbàtà o. Ọlọ́run ò ní ṣe mí lákóbàtà fẹ́ gbẹ́ o.
Ẹlẹ́dàá mi ò ní ṣe mí lákó bàtà fún ẹgbẹ́ o. Ìyẹn wo rẹ̀ títí títí tí ìyẹn wo rẹ̀ títí ó lóun máa ń kó bàtà kiri ni. Òun kó bàtà títí, òun kó bàtà mọ́ṣáláṣí, òun kó ti ṣọ́ọ̀ṣì. Ẹ wá náà ní gbé fún, ẹ gbé fún o. Ó tún kó tinú ilé, ó tún kó tàdúgbò. Ọmọ ìbá 1,000 o. Ìwọ ló ní sẹ́kọ̀ọ́sẹ́ tó ń bẹ̀ dù. Irọ́ la bí ọmọ Wellington wàá gba yìí. Irọ́ yìí náà ni. Lẹ́yìn irọ́, irọ́ yìí náà ni. Tún pákéjì míì fáwọn mugun ẹ̀, tún wá sọ́ọ̀lẹ̀ tó bá ń gbọ́ sọ́ọ̀lẹ̀. Àwọn tó máa ń larí mọ́ àwọn mága ẹ̀ gbàgán, tún wá gbé fún wọn, tún wá sọ fún wọn kán tún larí mọ́ gbàgán. Lọ́lílà ló fò olóòórùn onídọ̀tí. Aláyé aláyé polúkúmuṣu olòṣì, ọmọ ìyá aṣẹ́wó, ọmọ ìyá màdókókú, ọmọ ìyá aṣẹ́wó 10 pound ní Peckham, ọmọ òfò, kò ní í dáa fún ẹ. Mo ń retí yín, ẹ tí ì pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Ṣẹ gbọ́, ẹ̀yin elébi, ẹ̀yin tèmi, ẹyẹ kí n ṣí yín sílẹ̀. Ọmọ yín fẹ́ lọ ṣe kí ni? Ọmọ yín fẹ́ lọ relax. Ẹ mọ̀ pé iṣẹ́ wà lọ́la. Ilé tèmi owó làwa máa ń kà. Ẹ rí pé mi ò kí ń jáde ní Monday. Mo kàn wò pé kí ló ń ṣàwọn ọmọ ìbànújẹ́ yìí? Ta ló ní wọ́n? Ta ló ní wọ́n tí ò kọ́ wọn? Mami aláṣàbẹ̀mí gúngún àtàláfíà fún ẹ ló máa fi lo ilé ayé ẹ. Ò ní fi nira, ò ní fi lò láéláé. Ikú ò ní já wa gbà lẹ́yìn ẹ. Tábà ọmọ kékeré kan tó ní kó o kú, ìyí àkú, òun á kú. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Lọ́rẹ́ Martins, ìbá 1 million, ìbá gbayì. Màmí máa wo bẹ̀, ọmọ òfò làwọn eléyìí. Àwọn eléyìí ò jáde láti ilé rẹ̀ náà. Ìyá tó ṣe fi hàn ní ẹ́ à ó kú àrídùnnú ìyá ni ẹ́. Ìyá tó bímọ alálùbáríkà, irú àwọn eléyìí kéré sáwọn tó máa sọ̀rọ̀ fún ẹ. Ìyá tó yẹ pé tó bá rí ibi tó fẹ́ dàrú báyìí, á pọ̀ tún á pọ̀ sí ni pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Á dẹ̀ pẹ̀tù sí inú pé àyín tèmi nǹkan kan náà ni wà á. Yàtọ̀ ọmọ òṣì kan, ọmọ òfò kan, ọmọ òfò kan wá fẹ́ sọ pé òun fẹ́ fi ẹ pa kó jọ́. Ẹ màámi Lọ́rẹ́ Martins, ó ti mọ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa wú, ó ti mọ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó máa ṣakọ. Akọkíná wá ń ṣe kò dẹ̀kan wọ́n o. Àwìmọ́jú kì í pọ̀ta o, pẹpẹ ń pa àjà ló nẹ́rù o. Màámi jọjọjọ, ìbẹ́ 1,000. Ẹ ṣó lọ́ọ̀fù fún màámi Lọ́rẹ́ Martins jọ. Àwọn ìyá tó gbá ski, àwọn ìyá tó fi ń ṣàdúrà fún ìyá. Sọ fún wọn, orí wọn ò sí ń bẹ̀. Ìyáláyà wọn, ìwọ nọ́rọ̀ láti bá wọn sọ. Ìyá wọn la máa ránṣẹ́ sí. Àwọn ọmọ tán bá nẹ́nìkan òjò àwọn lójú, àwa gan sọ fún wọn pé àwa fi yín gún ọṣẹ láàsì ni. Ẹ̀yin tèmi, ẹyẹ kì í ṣí yín sílẹ̀. Ẹ mọ̀ pọ́n tún máa bọ́ síta lálẹ́, wọ́n máa sunkún. Ẹ mọ̀ pé mo ti gbá assignment fún wọn ń sìn yìí o. Wọ́n ń larí mọ́ra wọn lọ́wọ́ báyìí ni pé poison ti mo ti fún wọn poison jẹ. Ṣe mọ̀ pọ̀rọ̀ tèmi poison ni. Ẹ ṣé jàre, ẹ̀yin tèmi, mo kí yín, mo kí yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ gba yẹ̀yìn. Ewé Nation, Ewé Nation still on top. Àbòsí kankan ò sí ń bẹ̀. Àwọn báwo wọ́n bá tẹ̀ ń ka gbogbo èèyàn, àwọn SIM card, àwọn ológo mẹ́jọ, àwọn tán rí, àwọn tán dá wọn mọ̀. Fake account wa tún lọ bí ilẹ̀ bí ẹni. Ẹ̀yin ò rí páwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, fake account wọn ó máa ń tó 60 ni. Ah. Lọ́lí Làwálì ọ̀gá ni nínú fake account gbé pósí Ike Labi ọ̀gá nínú fake account.
Ẹ wo, ẹ jẹ́ kán lọ larí mọ́ gírí. Èmi tẹ̀ máa mo máa ń wo kinní kan tó bá sọ pé share, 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 share. Tó bá sọ pé àwọn 55 ti share, ẹ lọ wò ó. Ẹ má worry, màá fún yín láwọn fake account tán ti share. Ẹ má stress. Ọ share lórí ara wọn báyìí, tó bá ń gbé ọ̀bọ ń gbọ̀gbọ̀ pọ̀n, àwọn náà ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wọ ẹyin tèmi, ẹyẹ kì í ṣí yín lẹ́jọ́, iṣẹ́ wà lọ́la. Ẹyẹ kì í lọ gbọ́ ọmọ mi, ọmọ mi ò sí nílẹ̀, ẹyẹ kì í lọ gbé. Ẹ ṣé gan ni, ó dàárọ̀. Love everybody. Ó dàbọ̀.